ونستعينه ونستغفره ونستهديه ونتوكل عليه، ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله وصفيه من خلقه وحبيبه، لقد بلغ الرسالة ثم أدى الأمانة ثم نصح الأمة، فكشف الله تعالى به الغمة ثم أزال به الظلمة، فصلى الله عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. أما بعد، فإن أصدق الحديث كلام الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. Lẹ́yìn tí a dá ọpẹ́ fún Allah, a ṣe assalatu fún Annabi wa Muhammad sallallahu alaihi wasallam. Ládàá assalatu náà kó máa bá wọn ará ilé annabi àti àwọn sahaba àti gbogbo àwọn ẹni tí wọ́n bá tẹ̀lé ìlànà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam títí yóò fi máa di ọjọ́ ìgbéǹde alqiyama. Lẹ́yìn náà, akíra wa púpọ̀, gbogbo ìkàlẹ̀, gbogbo àwa jàmá, gbogbo àwa elétò Ọ̀sápá London Muslim Community. Abẹ́rẹ́ ọba wa subhanahu wa ta'ala, eléyìí tá ronú rẹ̀ yìí dáadáa ni. Kódà nú ìwé yìí mo rí pé kọ́tálí dáwà ńlá pé tí ń já sí pé bí ṣe máa ń wáyé rèé kọ́tálí. Ọlọ́run san wá lẹ́san lórí o. Ìjọ tí a sì jọ sọ̀rọ̀ lórí ìjòkó yìí, a tún wá jẹ́ mọ́ àwọn àgbàlagbà nú àwọn àfáà tí wọ́n ti wá sáyè yìí, táwọn ilé tó sì ń gbìyànjú pé àwọn sáfẹ́ kó sí pé ruwá sí tí ó mọ́ lọ láàrin in tí ó máa dúró lórí qala Allah, qala rasuluhu, qala sahaba. Ọlọ́run bá wa san ilẹ̀sùn lórí. Irú àìmí báyìí kò pọ̀ mọ́ láwùjọ wa nílẹ̀ yóò báyìí, káwọn èèyàn láàfẹ́ gbọ́ òkodoro wá sí. Ara àwọn ẹlòmíì náà táwọn máa nírú gbìyànjú báyìí, ẹni pẹ̀lú àwọn àfáà táwọn ó pè bẹ́ẹ̀, ọ̀nà àfáà tí ó wà pa wọ́n lẹ́rìn dáadáa, àti àwọn àfáà tí ó wà fi àwàdà kẹ́ríkẹ́rí tí ó wà fi lọ́lẹ̀, tí ogun wọn lè máa inú wọn máa dùn, àbábà tí ó gbé bẹ́ẹ̀ wá táwọn ìyá wa ó lè máa mújó dáadáa. Ṣẹ́ni pé ẹ̀ká dúpẹ́ fọ́lọ́run pé èyí tọ́lọ́run wá darí àwa sí pé aláfẹ́ gbọ́ kókó ọ̀rọ̀ Allah. Ọlọ́mọṣẹ́ àsànkálukú alẹ́sàn lóore. Mo wá kí àwọn bàbá wa imam ní mọ́sálásí yìí tí wọ́n jẹ́ chief imam. Ó dàbí pé mo dọ́gbọ́n gbọ́ orúkọ wọn lẹ́ẹ̀kan pé Fadilatu Sheikh Abdulrafi' hafidhahullahu ta'ala wa ra'a. Ọlọ́mọṣàbá san yín lẹ́san. Ọba tó gbé yín kalẹ̀ sáyè yìí kẹ́ máa darí mọ́sálásí, Ọlọ́run ò ní jó dàrú mọ́ yín lọ́wọ́. Ọjà tọ́lọ̀ ń dá fún yín ni Ọlọ́run ò ní jó tú mọ́ yín lójú. Olúwa wá ràn yín lọ́wọ́ láti lè máa darí ẹ̀ bẹ́ẹ̀ tí ń darí ẹ̀ bọ̀ náà lórí qala Allah, Qala rasuluhu, qala sahaba. Ọlọ́run ò ní jẹ́ nǹkan míì, Ọlọ́run ò ní jẹ́ ó wù yín. Gbogbo tí ó bá mọ̀ yóò mọ̀ ṣe déédéé tó wù Ọlọ́run ọba, bó ti bá nàbì náà ti fi lọ́lẹ̀, báwọn sàhábà náà ti ṣe tọ́. Mo wá fi kíkí wọn, mo fi kí gbogbo àwa jàmá lápapọ̀ láàyè yìí náà, àwọn elétò lápapọ̀ àti àwọn bàbá wa, ó dàbí náà ibùl imam tí n bá gbàgbé, àwọn ni wọ́n dààmú, wàláhì wọ́n dààmú púpọ̀ jọ náà, àwọn awánú gbó tí wá lọ́hùn, inú gbó, torí inú gbó làwa ń gbé. Ọlọ́mọṣẹ́ àwa san wọ́n lẹ́san lóore. Torí ń bá ríyàn tó bá wá wa wárú bẹ̀rún à ní mọ́ ń kí wọ́n yàtọ̀ o. Torí àwa tá ń gbé bẹ̀ gan mọ̀ pé inú gbó rúmọlẹ̀ là ń gbé, ojú wa ò kàn tí ìrí rúmọlẹ̀ náà ni. Torí à ń wá rúmọlẹ̀ wò láti ẹ̀sí wá sí fún kóun náà gba tawhid. Ọlọ́mọṣẹ́ àbá san wọ́n lẹ́san lóore. Àtàwọn àti gbogbo jàmáà àtàwọn àjọ wá, ọlọ́mọṣẹ́ àbá wa san yín ní ẹ̀san olóore. Látara bẹ́ẹ̀, mo rí pé wọ́n ń dárúkọ àwọn lọ́balọ́ba níjòyè níjòyè lẹ́ẹ̀kan. Èmi lè mọ́ lè mọ́ kọ gbogbo wọn, àmọ́ wọ́n ṣàjá mọ̀ pé bàbá wa kan, àwọn ni ọba Eléṣù. Ọlọ́mọṣà bá wa jẹ́ dáadáa táwọn ro kan lára wọn, ọlọ́mọṣà jẹ́ wọn débẹ̀. Gbogbo àwọn tó tún wá já wọn ẹlẹ́nìkan náà, bàbá ọba Alhaji Mudathir, tí gbogbo àwọn náà ní chairman mọ́sálásí tá wà yìí, ọlọ́mọṣà bá san wọ́n lẹ́san lóore. Àti gbogbo àwọn táwa jẹ́ ìdílé ọba, wọ́n sá dákọ wọn lẹ́ẹ̀kan, gbogbo wọn náà lákí. Ọlọ́mọṣà san kálukú náà ní ẹ̀san olóore, ó sì gba ìgbìyànjú yìí náà lẹ́sìn lọ́wọ́ wọn. Lẹ́ni yìí, àlàyé tán ní a wá gbéyẹ̀wò, jàmọ́ ò ní bínú pé àkókò tá lè lò ní yóò ṣe díẹ̀, àmọ́ kò ní pọ̀ púpọ̀. Torí gẹ́gẹ́ bí àwọn khalalu kan tí máa ń wáyé, lecture méjì mẹ́ta ti forí gbára wọn lénìí, àfi ká wá tẹ̀ kan fún ìkan, àwà wo, a sì ní aljamu'u awla mina tarjih. Bàbá lè rúbà lè kó méjèèjì pọ̀, ó dáa ju ká gbá kan dànù ká ṣe kan lọ, láti òwe ká sáré wáyà yìí lẹ́nu. Ọlọ́run sàkálùkù wa náà lẹ́sùn olóore. Wọ́n ní ìbéèrè àbí kí ní àkọlé ọ̀rọ̀ tá a fẹ́ gbéyẹ̀wò níjòkó yìí, àkọlé tó pàtàkì ni. Wọ́n ní báwo ni a ṣe lè dá àáfà òdodo mọ̀? Báwo ni a ṣe lè dá àáfà òdodo mọ̀? Tí bá wọnú lẹ́tà tán fún mi, nǹkan mẹ́ta ló kó sínú. Nǹkan ẹlẹ́ẹ̀kejì ni kí ni àwọn characteristics táàrí, àwọn qualities wo láàrí lára ẹni tá a bá fẹ́ pè ní àáfà òdodo. Ó di mélòó báwọn? Méjì. Àwọn àfi kan kún ṣe pé ń jọ abá ti ń wá àfọ́ òdodo, ó túmọ̀ sí pé àwọn àfá òpùrọ́ náà wà nù, àwọn ajíṣe bí àfá, àwọn fẹ́ẹ̀kì àfá. Àwọn nítọ̀ bó lè yóò ṣe wá ní fall victim tí yóò sí ní kó sọ́wọ́ àwọn àfá tí wọ́n bá tẹni jẹ́, àwọn àfá tí wọ́n gba ìmánì lọ́wọ́ èèyàn, wọ́n sì gbé kúfúrù léèyàn lọ́wọ́, wọ́n gba súnà kúrò lọ́wọ́ èèyàn, wọ́n sì gbé bídà léèyàn lọ́wọ́, wọ́n gba sọ̀láhù, ìyẹn ni ìjẹ́nire, wọ́n gbà kúrò lọ́wọ́ èèyàn, wọ́n sì sọ ní di ẹni bú. Ọ̀nà wo làágbà fi là kúrò lọ́wọ́ wọn? A rí pé àwọn ọ̀rọ̀ yìí náà, ó gbogbo ẹ̀ náà ń so mọ́ra wọn. Tó a máa wá sọ lọ náà rèé. Ọ̀rọ̀ eléyìí tí èsè tọ́lọ́run, tí èsè tànábì, Ọlọ́run dákun má jẹ́ ó tẹnu wa jáde. Ọ̀rọ̀ ìfẹ́nú, ọ̀rọ̀ tá ti gbéṣẹ́ mi pé Musa gbọ́dọ̀ sọ fẹ́nú tèmi náà, Ọlọ́run mọ́sá làwá kó mẹ́ o. Gbogbo dábàá sọ yà yín lè ní Olúwa mọ́sá darí wa lọ bí kí lolúwa wí, kí lànàbùwà Muhammad sọ, kí làwọn sàhábà ridwanullahi ta'ala alayhim kí náà dúó lé lórí. Àwọn àfáà ẹni eré tí wọ́n ti lọ, àwọn àìmà tí wọ́n ti lọ, ìtàn dúó lé lórí, Ọlọ́run dákun má jẹ́ kó mẹ́. Mo sì kí gbogbo àwọn táwa náà jọ wá láti ibi tá àti wá náà, mo tún wá kí àwọn barista wa bá àtijọ́ máa ń lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan nu. Ọlọ́mọṣà bá wa san wọ́n ní ẹ̀san olóore. Ìgbọ̀rọ̀ ti dọ̀rọ̀ tọ́, ẹ mọ̀ kí gbogbo ẹ̀ nílẹ̀ Yorùbá ọ̀tọ̀ níbi tí ń bọ̀. Nígbà wá di alátúnṣe ń dé, ṣẹ́ni kó di gbogbo ọ̀nà lógún gbà fi ń ṣẹlẹ̀ báyìí.
Ọlọ́mọṣẹ́ àgbà wa jẹ́ gbogbo òun lójútùú. Ká fọkàn balẹ̀ ńlẹ̀ Yorùbá. Ó dánú tí mo lérò náà ni pé in tí ó bírú àwọn tọ́pìkì báyìí kò ju pé gbogbo gbòdògbòdò gbàgbàgbà gbogbo gbogbo ẹ ti pọ̀. Mo làwọn abẹ́ yà sí. Ìyá mi Ìbídùn ní Àyọ̀ká, rahimahullahu rahmatan wasi'a wa ghafarallahu laha dhanbaha wa taqabbalaha biqabulin hasan. Ńgbà tí àkọ́kọ́ máa bẹ̀rẹ̀ súnà, kò kọ́kọ́ tẹ́ wọn lọ́rùn. Tóra ọ̀tọ̀ ní táwọn afá ń sọ fún wọn pé, "Ah, ìyá Akíìmù, ọmọ yìí ti di, ó ti fẹ́ di nǹkan míì."
Ó gbé mílìkì bọ̀.
Ẹgbà kódà mú dé àárín kan, àwọn aṣọ kí n ra mílìkì wá nù Rọmọdọ́nù, èmi ò bá ra mílìkì lọ. Nígbè mi ò sì ronú mílìkì náà sí ní. Ibi ọ̀nà tí wọ́n rò ká, ẹ̀yìn ọdún mélòó ká, mo ṣe mọ́lẹ̀ mọ́ ń gbé mílìkì fún yẹn, irọ́ náà ń pa, èso ní mílìkì. Ìgbà náà wà máa ń tẹnu mọ́ gbólóhùn kan pé tó, ẹ̀yin àfá, Ọlọ́run sáà má jẹ́ kó wa wọná. À, bí ti bó, ẹ̀, nísìnyí ọ̀tọ̀ ní tán sọ ń pa yín, tí wọ́n bá sì má láyé wá, ọ ṣàlàyé tí ó sì yé èèyàn, èwo láwàá ṣe? Àwọn yíò láti ti mọ̀ kí ẹ̀yin yóò tó ìwọ ní sí ṣe báwọn tán bá wa sọ ló kọ náà nù. Tí wọ́n wá dé tọ̀tún ní báyìí ni àwọn sì dé wọ́n ní báyìí, Ọlọ́run ní gbowó kó mọ́, Ọlọ́run ní gbowó gbá, Ọlọ́run. Wọ́n tún wá dẹ́rù wá pé ẹjẹ́ bọ́mọ yìí sọ̀rọ̀. Kéwú ló gbájúmọ̀ yìí, ó wá lóhun ò ní gbowó òkú, òun ò ní gbowó òkú mọ́, òun ní gbowó, ebi ó mọ̀ pa á, á tún dẹ́rù yìí bà wọ́n náà. Owó tí wọ́n lọ, asanwó yìí jọ tiẹ̀ náà, Ọlọ́run fún àlùbáríkà sí ìtẹ̀sán. Àmọ́ ẹ ṣáà jẹ́ á dúró lórí tọ́lọ́run bá ní kí a dúró lé lórí. Níbo là ń lọ ni pé irú ìrònú tí mo ní ìyá tèmi rò yìí, Ọlọ́run ló wá mọ àwọn ìyá wa àtàwọn bàbá wa tán ti ń bẹ nínú ìdààmú báyìí. Pé àfá ilé yóò dé, yóò ní báyìí, àfá ilé yóò dé, yóò ní kò rí bẹ́ẹ̀. Ẹ tiẹ̀ wá wá àwọn nǹkan míì tán tiẹ̀ máa wá gbọ́ rí, wọ́n ti wá ń gbọ́. Òṣùpá pín méjì tán ti gbọ́n wà sí láì mọye ọdún, ó dẹ̀ kan náà kò rí bẹ́ẹ̀ mọ́. Ó di ànábì ògùn sánmọ̀ lọ, dẹ̀ kan náà ó di wàhálà. Gbogbo nǹkan tán mọ̀ pé a ti gbọ́ wà sí ti pẹ́ ẹ̀tọ́, níta ànábì ti sọ pé yóò ṣẹlẹ̀ náà nù. Ìdí rèé, mo kí àwọn elétò Ọ̀sápá London, àbí Ọ̀sápá London Central Mosque. Ọlọ́run bá wa san yín ní ẹ̀san olóore. Ọlọ́run sì gba ìgbìyànjú yìí, yóò bá wa gbà lẹ́sìn. Kí n tó wá lọ, ká mọ̀ páwa tá a mú tọ́pìkì yìí, a sì yan o. Wàláyà, a sì sí tọ́pìkì mú. Ó sì jọpọ́ lọ́wọ́ ọba darí wa dáadáa pẹ̀lú tọ́pìkì tá a mú yìí. Anábùwà Muhammad sallallahu alaihi wasallam, gbólóhùn méjì kan bẹ tá ànábì sọ tí mo fẹ́ ká ní wákfà ń bẹ díẹ̀. Gbólóhùn àkọ́kọ́, anábùwà Muhammad sallallahu alaihi wasallam, ó ní hadith Abu Darda ni, ó ní inna akhwafa ma akhafu alaykum. Anábì ní ṣe rí nǹkan páyà tí mò ń páyà jù lórí ẹ̀yin àlè umma mi, inna akhwafa ma akhafu alaykum al-a'imma. Anábì láwọn in tí mo rò pé mo bẹ̀rù lé yín lórí jù, òun làwọn àgbààgbà àfáà kan, òun làwọn onímímọ̀ tí ó mọ̀ síwájú yín kan tí wọ́n ń padà bọ̀. Àmọ́ kí ni ìròyìn wọn ni pé al-mudillun. Àfáà ni wọ́n lóòótọ́ o, àmọ́ fẹ́ ṣì yín lọ́nà ni. Àfáà ni wọ́n lóòótọ́, àmọ́ irú àfáà wo ni wọ́n? Aṣinilọ́nà ni wọ́n. Jàmá, à ń bẹ lásìkò rẹ̀, àbá àmọ́ bẹ lásìkò rẹ̀. Ọ̀rọ̀ kan tá Ànábì sọnù. Ànábì tún wá sọ kejì, sallallahu alaihi wasallam. Méjèèjì wá ń tóra wọn. Èyí ń jẹ́ àdífì àfáwà as-sahabiyyul jalil Umar ibn al-Khattabi radiyallahu ta'ala anhu. Umar ló jíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam sọ pé inna akhwafa ma akhafu ala ummati. Ó ní ṣe rí nǹkan páyà tí mo páyà jù fáwọn àlè umma mi, ó ní kullu munafiqin, ó ní gbogbo àwọn olójú méjì kan tí ó padà dé, alimi lisan. Àwọn olójú méjì yìí, bá bá ń sọ̀rọ̀ lẹ́nu báyìí, ẹ sì máa gbóòórùn mọ́ mẹ́.
Ìmọ̀ ni wọ́n máa fi sọ̀rọ̀ lẹ́nu, yóò máa jọ pé mọ̀ ń bẹ lára wọn, àmọ́ mùnáfìkì tó fẹ́ dẹ̀sìn irú ni wọ́n. Jàmá mùsùlùmí, àsìkò rẹ̀ láwà básìkò rẹ̀ kọ́ yìí, zamani rẹ̀ láwà bí zamani rẹ̀ kọ́ yìí, ṣó wá dá ká mọ́ wá yanjú àbí ò dá ká yanjú ẹ̀? Èyí mo ṣe kí gbogbo àwọn bàbá wa imam àtàwọn elétò Ọ̀sápá London Muslim Community, Ọlọ́run bá wa san yín lẹ́san lóore. A ti bùkátà sí ká mọ́ yan ta làáfà, ta ló ní mímọ̀, kí la gbọ́dọ̀ rí lára rẹ̀ tá a fi gbà fún ọ pé àáfà àtàndí àtẹ̀lé rí, kí sì láàmà rí náà tá a fi mọ̀ páwọn àáfà àbútọ́ ń sọ rèé o. Tọ́ bàbá wa dáwọn àáfà Àbú ọ̀hún mọ́ pò láti sá, kí lọ́nà àbáyọ? Torí èyí bọ́ lọ́wọ́ wọn bọ̀rọ̀ o, èyí bọ́ lọ́wọ́ wọn bọ̀rọ̀. Nǹkan méjì náà fi máa ń jà. Ìmí ń bẹ ẹnu náà ni ó kàn ní, tó bá tó ẹnu fún ọ tó tó lọ, àbá bí ìgbà téèyàn ń sá ni, tó bá sá ọ lọ, sá ọ lọ, sá ọ bọ̀, tó bá sá ọ bọ̀ padà, ibi wọ́n bá ní ọ jòkó sí lọ sì máa jòkó sí. In tó bá ní ọmọ mú, ń lọ sì máa mú. In tó bá ní ọmọ jẹ, ń lọ máa jẹ. Ọ̀rọ̀ wọn dà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn motivational speaker àbí kí náà pè wọ́n. Ẹ̀rí pé àwọn yìí ń wọ́n bá fẹ́ sọ fún wọn pé àá sáàmọ̀ wọnú òkun lọ, wọnú òkun lọ, tó bá ilé tí wọ bẹ̀ tó jáde kó wá wà bẹ̀ fún wákàtí kan, ìwọ ni next president of Nigeria. Ó nídìí campaign o. Tí wọ́n bá motivate rẹ dáadáa, ìwọ náà sì mọ̀ gbanú òkun lọ. Ọlọ́run kó là wá o, Ọlọ́run kó sì kó wa yọ. Ẹnu wa máa lò ó. Àwọn táwọn wí yìí báwọn bá lo ẹnu táwọn èèyàn fi bọ́ mọ́ lọ́wọ́ nù, ẹnu lásán náà ń lò mẹ́lòmíì. Ẹlòmíì wá ń bẹ, wọ́n sì Sàhárà rẹ̀, wọ́n sàǹkan lù ú tó yẹ pé wọ́n sọ̀rọ̀ fún báyìí, ọ̀rọ̀ yẹn ordinarily kò make sense, àmọ́ kò ń gán tó padà realize pé kò make sense, ìtàn fẹ́ lò fún wọn ti lò fún náà, ìtàn fẹ́ gbà lára rẹ̀ wọ́n ti gbà lára rẹ̀ náà, wọ́n tó rẹ̀ ah, báwo lèmi náà ṣe wá gọ̀ tí mo wá kó owó lẹ̀ ọ̀gọ́, wọ́n ti sa nǹkan lù ọ́ ni, wọ́n ti affect rẹ ni. Ìwọ náà sì bùkátà sí kọ súnmọ́ àwọn àfáà súnà lọ́ọ̀ sí gbọ́dọ̀ fi àfikárù rẹ kalẹ̀. Ọ̀nà àbáyọ náà láti sọ wọn àmúlọ̀rọ̀ wà gbẹ̀yìn. Àmọ́ kí lákọ̀ọ́kọ́ gbéyẹ̀wò ni pé ẹjẹ́ àkọ́kọ́ mọ man huwa al-alimu rabbani, ta ni àfáà tá a máa ń gbé lẹ̀ pé Olúwa bá ti ń júwe onímọ̀ fún wa, àwọn tá à ń wí rèé. Ká sì máa dé ọ̀rọ̀ anábùwà Muhammad yìí mú ìpè inna akhwafa ma akhafu ala ummati al-a'immata al-mudillin. Ìtí mo bẹ̀rù jù fáwọn àlèúmọ̀ yìí, ó làwọn àáfàá kan tí ó dé, iṣẹ́ tí wọ́n ní pé wọ́n fẹ́ sọ àwọn èèyàn nù. Al-a'imma al-mudillun, tí wọ́n ní pé wọ́n sì máa darí àwọn èèyàn síbẹ̀. Kódà ń jọ kan, Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó wà pẹ̀lú àwọn sọ̀hábà láti mọ̀ pọ́rọ̀ yìí bùkátà sí kíkálukú wa ká ṣọ́ra wa. Tẹ̀tẹ̀ rí ẹgbà ayé tí ẹ̀ wá lórí social media yìí, kálukú ló ti ní mímbàrí. Níbi Facebook wá sí dé, Ọlọ́run ló mọ bá ti prógrámù kíní wọn. Ọ̀ ń gbọ́ yìí tó já fún òdodo tán, òkúrọ́ ní ó sì tẹ̀lé. Gbogbo ẹ̀ yóò mọ suggest ẹ̀ fún wọn ni pé ṣé ọ̀wọ́ ilé ọ̀wọ́, yóò tún wá sọ fún wọn pé play rẹ̀. Ìmí ń bẹ automatic ní ọkàn gbé sí, yóò sì mọ play, yóò mọ sọ̀rọ̀ fún ọ. Ó gbà ká sọ́ra wa. Ìjọ náà gba nábì ń bẹ pẹ̀lú àwọn sọ̀hábà, fa khatta khattan mustaqima, anábì wá fa ìlà kan, ìlà ní jẹ́ straight line, ìlà ní jẹ́ straight line. Tẹ́rí níbi ẹ̀gbẹ́ ìlà tó wá lọ straight yìí, anábì wá fa àwọn ìlà kéékèèké kan sẹ́gbẹ̀gbẹ́, ó wá fa ìlà kéékèèké kan sẹ́gbẹ̀gbẹ́, ó wá fa, ó wá fa. Ìgbà anábì wá fa àlà tán, ó wá sọ fáwọn sọ̀hábà pé ṣẹ́rí tó straight yìí, ojú ọ̀nà tèmi rèé, Ìlànà tèmi sòwòsé ni kò rújú. Ànábì wa ní àmọ́ṣẹ́ ráwọn kéékèèké yìí, àwọn ìlànà kan nù táwọn èèyàn ó fẹ́ là mọ́nú ọ̀nà mi yìí. Àmọ́ ò níbi àwọn ìlànà yìí, àwọn aṣáájú kan, àwọn àfáà kan, àwọn olùpèpè kan, àwọn ni wọ́n wà máa dí ó lẹ́nu ọ̀nà ń bẹ́ẹ̀. Àwọn ni ó wà máa pàrọ̀ ẹ̀ pé ẹ̀yin náà máa wọ bí yìí, ẹ kúrò níbi straight line, ibi eléyìí ni ẹ máa bọ̀, èyí tó straight yẹn ti gùn jù, ẹ gbà bí wọlé, ọ̀nà rèé, ọ̀nà àbáyọ ni. Ànábì ni à èyí tó ń pèpè sí yìí, ojú ọ̀nà ọ̀nà lóòótọ́ o, àmọ́ bí ọ̀nà ní líìdì sí inú Jahannama ni. Àwọn ọ̀nà kéékèèké, Ànábì kéékèèké tí mo là yìí, àwọn ọ̀nà yẹn ibi ó líìdì sí nínú Jahannam, inú Jahannama ni. Ànábì wá ní ọ̀nà tí a rí tó líìdì sínú Jahannam yìí, àwọn olùpèpè tó máa máa pariwo mẹ́ pé ẹ máa bọ̀, tí wá ní ẹ ṣe, ẹ wọlé wá. Tẹ́ máa ń pariwo pé tànábì ló straight yìí, bẹ́ẹ̀ ni tànábì ní lóòótọ́, àmọ́ ìtawà náà dálẹ̀ iná kò sáburú bẹ́ẹ̀, ẹ máa bọ̀. Ànábì ní man ajabahum ilayha qadhafuhu fiha. Àwọn ọ̀nà kéékèèké tó ń pèpè sí ẹni bá ilé dá wọn lóhùn pé ó yá, èmi náà tẹ̀lé yín lóòótọ́, wọ́n sì ju wọnú Jahannam. Ọlọ́run dákun má ṣì wá lọ́mọ Jahannam. So ó bùkátà olùpèpè ti pọ̀, kámọ́tara wa, oníwàásí ó ti pọ̀ o, kódà àwọn tí ń kí Àlùkùránì wọ́n ṣe kí ni jàmá, wọ́n ti pọ̀. Ṣẹ́rí yìí tó wá fa káwa ọmọ Yorùbá tá a ṣe gbọ́dọ̀ máa gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò láàrin tiwa dáadáa, táwa ṣe gbọ́dọ̀ gbé yẹ̀wò dáadáa, ó ní pé àìmọ̀kan tìlú tiwa ó kọjá be careful. Àìmọ̀kan rílì gbalẹ̀ lọ́dọ̀ tiwa. Bó ṣe wá gbalẹ̀ yìí, bó láti kọ́kọ́ identify onímímọ̀, òun gán nídìí ìmọ̀. Ṣe é pé àwọn onímọ̀ nísìnyí, ìgbà tí wọ́n fẹ́ identify onímímọ̀, ó tún nídìí ká mọ̀ bá ti mọ̀ o. Torí táà bá mọ̀ bá ti mọ̀, táà mọ̀ tá fi wọ́n, ìwọ̀nkúwọ̀n là máa fi wọ́n. Ẹ̀yin náà wulẹ̀ Yorùbá nísìnyí, èyí tó fi máa ń gbé èèyàn lóní mímọ̀ ń gbà míì, kẹ́ni ní sáà ti dé fìlà dáadáa. Kódà ìgbà kan ní kó wé láwà ní sí, ìsìn kò ní ìdí láwà ní mọ́. Ìjẹ́bi mọ̀ bẹ́ẹ̀, ìjẹ́bi mọ̀ bẹ́ẹ̀, tẹ́rẹ́ tó ṣe mú gbó tán nísinsìnyí tí ò mọ fati àké, tẹ́rí tọ́lọ́wọ́ bá ti ní kójú rẹ̀ ó dàrú púpọ̀, ṣe ẹ̀pọ́ ní bójú àwọn ọmọ tí mọ́ rí, tójú tí ò bá rí bẹ́ẹ̀, tójú rẹ̀ calm, tó bá sáà ti rọra gẹ fìlà, tó bá lè wá àwọn fìlà pẹlẹbẹ ní nẹ́ẹ̀tì gan, tó bá rọra dé, tó wá white tó ṣe dáadáa, kó sì wá jàlámíà tó ṣe dáadáa, tí ń bá ń lọ títí, gbogbo ẹni tí ó bá mọ̀ pé kí ni wọ́n mọ̀ pé àfáà ni. Ìjẹ́bi wá mọ̀ bẹ́ẹ̀, tó bá tún wá dé mọ́sálásí, tí a pé ẹ̀yin kírun lójoojúmọ́, ẹ̀ ń gbààwẹ̀ lójoojúmọ́, kódà irú àwà ìta tún dọ́lọ́mọ kí ó yìí, bó bá dé mọ́sálásí, a tún mọ̀ wò pé àbóyá ká tún ti síwájú pé àfá ẹgbẹ́ ìtẹ̀ kírun fún wa, òun náà tún wá fẹ́ ga ẹ̀yin náà ní ẹkí, a tún máa ti sí. Kí la rí lára rẹ̀? Fìlà nẹ́ẹ̀tì ni o. Ẹ̀dàkùn gbà rí fìlà nẹ́ẹ̀tì lára rẹ̀ tá ń ti iwájú, bó bá wá dérú tàjí àmì yìí ńkọ́? Tọ̀ bí ó bá wá dé tàjí à, bó bá tún wá lọ rèé wé láwà ní ńkọ́? Tó bá tún wá lọ rèé wọ wọ́lá, tó bá tún wá lọ rèé wọ agbádá sí ńkọ́? Àwọn ìmáàmù ni ó ti di ṣéìkù ṣùyúkì nù, wàláhì bó sì ti rí nù. Àdánwò ni o, kìí ṣe nǹkan rere o. Nǹkan ti dàrú mọ́ wa lọ́wọ́ lẹ̀ Yorùbá ló mú wa máa ronú báyìí. Àdá àfá màmá tẹ́lí gbogbo ń tà kálẹ̀ yìí pátá kò sínú àpẹẹrẹ tá a fi ń dá àfá mọ́. Èèyàn dé fìlà, èèyàn wé tàjíà, èèyàn wé dé fìlà burú, èèyàn wé láwà ní, èèyàn wà lìkínbà, èèyàn gbogbo yíò ìmúra lásán ni. Nílẹ̀ Lárúbáwá, àwọn olóṣèlú wọn máa wà lìkínbà, olóṣèlú tí ò mọ̀ kankan, ẹni tí ò kírun ń wà lìkínbà nílẹ̀ Lárúbáwá, kò kírun o. Kí ló fà á ni pé àṣà tí wọ́n ní, ìṣe tí wọ́n ní. Àmọ́ lọ́dọ̀ tí wọ́n yà yín, ìjọ èèyàn bá bọ́rọ̀ débi pé wà lìkínbà, tàbí kí ni wẹ́ ni bẹ́ẹ̀? Àfáàgbà ni òun. A gbọ́dọ̀ kọ́kọ́ lẹ́kọ̀ọ́ débi pé èyí wò sínú tá a fi ń dá àfáà mà. A gbọ́dọ̀ kọ́kọ́ wóye ọ̀nà àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, Nǹkan kan tó wá ń bẹ tó wá dá wàhálà alẹ́ jù, tó jẹ́ kọ́rọ̀ ìjà àfà dààmú alọ́wọ́ jù, ó ní pé èèyàn ń sọ Lárúbáwá lẹ́nu bí ọ̀pẹ́ rẹ̀, kò tí ì sọ di àfà. Torí pé ṣẹ́rí Lárúbáwá wàsílà, irinṣẹ́ ni táa wà á lò, akàbà ni táa wà á gùn láti fi débi tán pè ní ìjẹ́ àfà. Akàbà táa gùn ní láti fi jó ní mímọ̀, ó lè dé Lárúbáwá jẹ́. Nínú àdánwò tó kà wá nílẹ̀ Yorùbá, gbogbo ẹni ó bá ti gbọ́ Lárúbáwá, kí lóun náà ti dàfà, wọ́n ló ti di ṣéèkù lóhun. Bàbá ní kí ló dé? Ẹ̀gbọ́n bí ti ń sọ Lárúbáwá lẹ́nu ni. Kódà yìí máa ń bà wá nínú jẹ́ àwọn ẹlòmíì ìtajọ́ ń jálù súnà náà. Ẹ̀rí tí ó bá mọ̀ sọ̀rọ̀ àwọn àfá onífẹ́nu wọ́n gbọ́, àfá ni ó nímọ̀ gan, ó nímọ̀ gan, because tẹ bá gbé mọ́ ń fáyà báyìí rọ́. Ẹ dákun, bí èèyàn bá ń sọ ìbò dáadáa, só ti di medical doctor? A sọ̀rọ̀ mọ́ wọn. Orí wa ń fọ́ ọmọ wa ní sàrà rẹ̀ wa ń gbóná. Àwọn pariwo pé ẹ̀ ti gbé lọ́sọ́dọ̀ àwọn tó nímọ̀ ń parẹ́ ẹgbẹ́ lọ ọwá rẹ̀ kan sọ wípé when I was in I was in, ẹ dákun, ẹ̀yin náà àti ẹ̀dúgbẹ́ ẹ̀yin náà kú ti ń fẹ́ èbó, ẹ bá ń gún ọmọ yìí lábẹ́rẹ́. Ẹ̀dá àṣìṣe tá a máa ṣe ń bí oníwèé kò yẹ ká ṣe níbi ìmọ̀ Islam. À ń ṣe àṣìṣe yẹn púpọ̀. Ọ̀tọ̀ lè yẹn gbọ́ Lárúbáwá, ọ̀tọ̀ ní tẹ́lí Lárúbáwá tó gbọ́ àwọn aṣẹ́wó kan bẹ ní Egypt ń bẹ, wọ́n gbọ́ jù ń gan lọ. Aṣẹ́wó sì ni wọ́n, aṣẹ́wó lásán ni wọ́n. Wọ́n kírun gan, wọ́n gbàwẹ̀, ìmí ìgbọ̀n gba Ìsìláàmù. Wọ́n bá yìí sọ Lárúbáwá yóò máa sọ ní pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ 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 pẹ̀rẹ̀. Ìmí sì bẹ̀rẹ̀ jọmọ Lárúbáwá kó jẹ́ mùsùlùmí gan. Ìjọ máa dákò ní ìmọ̀, kò sì ní sọ pé ní ìmọ̀ lòun. Ó sì sọ Lárúbáwá, kìí sí sáfà, kìí sọ ọmọ kéwú, kò ní lànà kéwú. Ní December tó lọ yìí, December yẹn, mo wà ní sẹ́mínà kan ní dáwọ́rọ̀ kan. Ó wá dalẹ́, wá bọ́ sásìkò istiraha. Ọlọ́run ní láǹfààní àti gbé kọlù náà jọ́nà, inú mi wá dùn pé mo rí gbé. Ó wá jẹ́ ìyàwó kan, àwọn ń ṣiṣẹ́ ní Saudi Arabia. Ọ̀dọ̀ ọ̀gá wọn tán ti wá ń ṣiṣẹ́, àtọkọ àtìyàwó wọ́n jọ máa ń mutí ni, àmì wọ́n jọ máa ń mu sìgá. Ọkọ mu sìgá, ìyàwó náà sì ṣe kí ni? Ìyàwó mu sìgá. Ọmọ Saudi, ọmọ Lárúbáwá ni àwọn ọmọ tápà, ọmọ Lárúbáwá, Lárúbáwá ń bẹ́lẹ̀. Òun àti ẹni tí mo wá wí yìí, ìyàwó kan làwọn náà, wọ́n ti wá jọ mọ́ ń jà sí sìgá dá, sìgá ò dá, sìgá dá, sìgá ò. Wọ́n bá ní òun láàfáà kan tó wọ́n pè pé àwọn àfáà àwọn tó mọ́ sí wá sí àwọn yà pè wà fáà wọn wá bí àwọn ti pè mí nù, abájọ kò sí jọ náà. Ó wà ní à ó clear kíníkan kíníkan níbi mo wá ń lọ rí o, ní nǹkan tó ṣe pé àwa ọlọ́mọ kí o ti wáyà yìí, àwọn àfáà wa àyè tí parí tàùjí gan tí wọ́n ti ṣàlàyé irú nǹkan bá ń fún wa ń gbà mí. Tí wọ́n bá lọ lé kí ó gidi o, ọlọ́lé kí ó súnà tó ti kọ́ ẹ̀ ní òṣùlù tó nítumọ̀. Ń bá ní pé anáháyù tá a bá ti rí inú ọ̀rọ̀ Ọlọ́run, tá a rí inú ọ̀rọ̀ Ànábì Muhammad, ní túmọ̀ ń túmọ̀ sí ni pé haramu ní nǹkan náà. Wallahi gbà ẹni yóò sọ ọ ní àfá ẹni hadha alladhi natakallamu an, wallahi ma sami'tuhu qattun fi hayati. Mo ti bí náà Ọlọ́run ò gbọ́ ilé ayé òun. Lárúbáwá ni, ọmọ Lárúbáwá ni, Lárúbáwá, ọmọ Lárúbáwá, ilẹ̀ Lárúbáwá. Ó tún wá ń gbélú àwọn àfá àtàwà ń kàtíra àwọn àá. Ó sì ń gbénu mọ́mílákà oní mọ́mílákà ló ń gbé, ọ ń gbé mọ́mílákà oníbẹ̀ ló ń gbé. Ìwọ ọ̀yí lọ́jọ́kọ́ àwọn àfá ní ọ̀yí lọ. Àwọn ìjòkó àwọn àfá yìí làwọn ń gbọ́n yà yìí làá fi ń lékún nímọ̀. Ìlàfẹ́ mú bẹ̀ ni pé ọ̀tọ̀ lèdè Lárúbáwá, ọ̀tọ̀ ní kíni, ọ̀tọ̀ ni mà. Àmọ́ o, ẹ̀rí pa establish fact kan o, tó rà gbọ́dọ̀ fọwọ́ fúfú yẹ méde Lárúbáwá òun náà o. Èdè Lárúbáwá wà ní irinṣẹ́ tá a fi ní ìmọ̀ tá a sọ pé a gbọ́dọ̀ ní.
Lárúbáwá ń ọgbọ́dọ̀ jìndò ń bẹ̀ dáadáa. Tó bọ́ bá ṣe jìndò ń bẹ̀ tó ń gbà míì gan, yóò ràn ọ́ lọ́wọ́ bọ́ ti gbàgbọ́ yé ìta láǹpè ní mọ́ bọ́ ti gbọ́ yé. Bí Lárúbáwá rẹ̀ ò bá jìndò dáadáa, èyí tí ń jẹ́ ìmọ̀ gangan ọkàn lè mọ̀ kàn gbà míì tí ó sì ní yí ọ. Ní èyí ṣe máa lóun ka translation Quran kó wá lóun do ní mímọ́. Ọ̀nlá ìdí àní toró ọgbọ́dọ̀ gba ojú ọ̀nà. Jàmá mùsùlùmí, àwọn nǹkan méjì kọ́kọ́ jẹ́ ní tá a gbọ́dọ̀ kọ́kọ́ mú kúò. Tá a bá ti wá mú yìí kúò, tá a wá lò ní mímọ̀, tá a làáfà, kí sì la gbọ́dọ̀ rí lára rẹ̀. Àwọn wo wá làwọn àfáà tán tàn wá? Àkọ́kọ́, Ọlọ́run kó fún wa lọ́rọ̀ yìí sọ, kó sì fún jàmá náà lágbọ́yé. Nǹkan alákọ̀ọ́kọ́ tá a fi pèèyàn ló ní mímọ̀ pé àwọn onímímọ̀ rẹ̀ o, ìmọ̀ ní gbọ́dọ̀ kọ́kọ́ wà lára rẹ̀. Ìmọ̀ ó gbọ́dọ̀ wà lára rẹ̀. Kí wá ní ìmọ̀ tí ó wà lára rẹ̀? Ìmọ̀ yẹn ni qala Allah, qala rasuluhu, qala sahaba. Kò jù wá náà lọ. Kó ní mọ̀ pé a lórí ọ̀rọ̀ báyìí ìtòlúwà sọ ń pa rẹ̀ rí, lórí ọ̀rọ̀ báyìí ayà báyìí discuss ẹ̀, lórí ọ̀rọ̀ báyìí Ànábì wa Muhammad sọ báyìí, lórí ọ̀rọ̀ yìí àwọn sàábí Ànábì ẹbí ẹnu wọn kò lé lórí yìí, lórí ọ̀rọ̀ yìí àáyà kan báyìí ló kọ́kọ́ wá, àyà míì náà padà wá tẹ̀lé. Tẹ́ rí bó bá ṣe wá mọ nǹkan tá a kó lẹ̀ yìí tó, òun náà ni ipò ìjó ní mímọ̀ rẹ̀ ní ó ṣe ṣe kí ni jama ni ó ṣe tó. Lódodo, wa ma utitum minal ilmi illa qalila. Ọlọ́run ní ìmọ̀ tá a fún yín tẹ́fẹ́ mọ̀ ń pọ̀ rí mi Ọlọ́run àtọ̀rọ̀ Ànábì àti ìlànà àwọn sàhábà, díẹ̀ báyìí, díẹ̀ ní bẹ lọ́dọ̀ yín. So àkọ́kọ́ mọ́ bàbá ń pé ẹ̀hán ajá sí pé èèyàn ò lè mọ̀ tán, kò possible, kò lè mọ̀ tán. Àmọ́ ó gbọ́dọ̀ mọ̀ kí láyà yìí wí, ó gbọ́dọ̀ yí ọ tọ́. Nǹkan mélòó la wá lè yọ́nú àyà ẹyọ kan, ó wá kú bó lọ ti wá ní gbìyànjú tó. Àmọ́ bísíkálì ó gbọ́dọ̀ pé àyà yìí ti ń sọ rèé, tó wá rí àyà yìí ti ń sọ yìí ń ọwá lè dọ́dọ̀ ní ìmọ̀ mi lẹ́yìn tó bá sọ yìí tó jẹ́ general tán, yóò àwọn ọmọ nínú àyà yìí náà á tún wá yọ àǹfààní báyìí, nínú àyà yìí náà á tún wá ṣe istinbatu báyìí, nínú àyà yìí náà tẹ̀fsìrì rẹ̀ tún wá lè lọ báyìí, nínú àyà yìí náà tó wá rí tẹ̀fsìrì rẹ̀ tún wá lè lọ báyìí, àyà òun lè lọ báyìí, á tún lè tú lọ báyìí. Kò gbọ́dọ̀ tó wá jẹ́ pé bóun kàn ti rò ó. A lè tútú lọ báyìí torí àyà bákan náà tún sọ báyìí, a lè tú lọ báyìí torí pé Ànábì wa Muhammad náà tún sọ báyìí, a tún lè mú níbí náà torí pé ó tún jọ báyìí. Kìí ṣe ìfẹ́nu ní òfìsí. Ó láwọn àfáà wá ti mọ́ ń sọ kinní kan pé àwọn ìmọ̀ kan ń bẹ ó ti yanjú, àwọn ìmọ̀ kan ń bẹ ń lọ ní o. Tá bá ń sọ̀rọ̀ nípa ilmu tafsir, afẹ́ tútù al-Qur'an, afẹ́ máa fa àwọn àṣírí jáde nínú al-Qur'an tó jẹ́ àṣírí ìmọ̀, àṣírí àlàyé, kìí ṣàṣírí gbò láti bá tèèyàn jẹ́. Àwọn yìí o, ìmọ̀ ni táwọn èèyàn ò mọ̀ mọ́. Àwọn ìyàtọ̀ láàrin àwọn àfáàrí nu. Ẹni tá a pè ló ní mímọ̀, ibi a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nù, ẹ kọ́kọ́ gbé ìyẹ̀wò ní Al-Qur'an. Kíké rẹ̀ bó ló ti yanjú lẹ́nu rẹ̀, ìhà rẹ̀ bó ló ti tó, gbígbàgbọ́ yé tí ń bẹ́nu ẹ̀ bó ló ti tó. Ṣẹwárí Alukurani nìkan, ìmọ̀ tó so mọ́ Alukurani nìkan kìí ṣe ẹyọ kan, kìí ṣe méjì, kìí ṣe márùn-ún, kìí ṣe 10 tó sọ̀rọ̀ ń di pé lórí Alukurani ọbẹ̀ yanjú pẹ̀lú ẹ̀, ọgbọ̀rọ̀ mẹ́lẹ̀, ọtúngbọ̀rọ̀ mẹ́lẹ̀, ọtúngbọ̀rọ̀ mẹ́lẹ̀, eléyìí náà tún bẹ́ẹ̀, eléyìí náà tún ràn lọ́wọ́ lórí Alukurani. Ìmọ̀ Alukurani ọ̀tọ̀ ní káwọn àfáà mọ́ pín àwọn àyà tí ń bẹnú ẹ̀, ọ̀tọ̀ ní kọ́ ọmọ kí ni mọ̀kíyà, èwo ni mọ̀dàníyà, ọ̀tọ̀ ní kọ́ ọmọ kí ló ní ṣe pẹ̀lú àwọn ulumul Qur'an, ọ̀tọ̀ ní kí ló ní ṣe pẹ̀lú tajwidul Qur'an, ọ̀tọ̀ ní kí ló ní ṣe pẹ̀lú ilmul qira'at, ọ̀tọ̀ ní kí ló ní ṣe pẹ̀lú asbabun nuzul, ọ̀tọ̀ ní kí ló ní ṣe pẹ̀lú ilmu tafsir. Àwọn nǹkan tó gbọ́dọ̀ mọ̀ rí.
Bóò lọ sí fẹ́ máa nasikh wal mansukh nínú al-Qur'an? Bóò lọ sí fẹ́ mú al-mujmal àti al-mufassal nínú al-Qur'an? Àwọn nǹkan tó lọ rí ìmọ̀ ilé ilé sí al-Qur'an nìkan ni. Ẹ dákun, àwọn táà wá ń pè láàfáà láwùjọ ti wá mélòó náà lè dàyàkọ́nú eléyìí? Àwọn bàbá kan ti lọ lóòótọ́ nílẹ̀ Yorùbá yìí o. Báyàn bá ń gbọ́ tẹ̀fsíìrù wọn, gbogbo táwọn ilẹ̀ mọ̀ gbọ́nú ẹ̀. Ẹ mọ̀ ní wọ́n yọ lógà jáde, wọ́n yọ tẹ̀fsíìrù jáde, wọ́n yọ bàlágọ̀ jáde, wọ́n yọ tẹ̀fsíìrù àkáàmù, wọ́n yọ àwọn àyátùl àkáàmì jáde, wọ́n yọ eléyìí ní mújúmọ́lù, eléyìí ní nǹkan, eléyìí ní násikh, eléyìí ní mansukh. Àmẹ́lòmí ń gbà gbogbo ń ta kálẹ̀ yìí tí ó yé, the next thing tó wọ́n kàn ṣe ni pé ẹ wò, ẹjá tako gbogbo kìíní yìí. Kò yé ní o. Lóbi àwọn yìí dábí máa dààmú lórí tí ó yé wa, ẹjá sọ pé kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n fẹ́ fi wọ́n máa gba star.
Ẹ wo ilmul qira'ati nísìn. Èmi ò mẹ́nìkan tí ó kẹ́kọ̀ọ́ pa Ìsìláàmù tí ó ní kò sí tí ń jẹ́ ilmul qira'ati tó bá yé. Àmọ́ àwọn tí ó yé nísìn gbà táwọn padà mọ́ tí wọ́n lẹ́ wá, ẹ̀dà àgbẹ̀ tí fẹ́ sọ àdùkánì di mẹ́ta o, àdùkánì ṣíṣe mẹ́ta o, ẹyọ kan péré ó ní Al-Qur'an. Ẹ̀dà gbogbo tá à sí pé ní qira'ati yìí, ṣé ó yàtọ̀ ní ìyàtọ̀? Níbo là ń lọ, níbo là ń bọ̀ ni pé gbogbo wa kọ́kọ́ bùkátà sí kálọ̀rì ní ẹ̀kọ́. Ìmọ̀ yìí ó pàtàkì o. Èyàn ò ní jẹ́ onímímọ̀ ká sì máa fi mọ̀ ròyìn ẹ̀ tí ó wá símọ̀ yẹn lára ẹ̀, kó wá jẹ́ pé àsán èdè Lárúbáwá. Ọ̀pọ̀lọpọ̀ ń tà ní láwùjọ tí wá nù, àsán èdè Lárúbáwá ni. Meanwhile, ìbolúwa ó sì máa júwe fún wa nínú Al-Qur'an. Ọlọ́hun bá wa subhanahu wa ta'ala, Ọlọ́hun bá fi ìmọ̀, ó fi ròyìn àwọn onímọ̀ fún wa. Nínú Suratu Ali Imran, Olúwa ní, ma kana li basharin an yu'tiyahu Allahu al-kitaba wal hukma wan nubuwwa thumma yaqulu lin-nasi kunu Ibadan li min dunillah walakin kunu rabbaniyina bima kuntum tu'allimuna al-kitaba wa bima kuntum tadrusun. Níbi àkànfẹ́ sáré mú bẹ́ẹ̀ ni pé áyà ti kó nǹkan méjì sínú ta fẹ́ discuss. Àmì ẹja kọ́kọ́ mú yìí tó sáré kàn wá báyìí. Nígbò ní kúnú rabbaniyina bima kuntum tu'allimuna al-kitab. Nínú qira'a mi, alátàǹsọ̀nù Al-Qur'ani ò pé méjì kan náà ni ó ní kúnú rabbaniyyin bima kuntum ta'lamuna al-kitaba wa bima kuntum tadrusun. Olúwa ní ẹ máa jẹ́ àfáàrí o, àfá ẹni Ọlọ́run ni ẹ jẹ́ o. Pẹ̀lú kíni? Pẹ̀lú ìmọ̀ tẹ́ ní nípa Al-Qur'an. Kúnú rabbaniyyin bima kuntum ta'lamuna al-kitab. Pẹ̀lú bẹ́ẹ̀ ti nímọ̀ ń pa Al-Qur'ani o, àfá dáadáa ni ẹ fi jẹ́, àfẹ́ ẹni Ọlọ́run ni ẹ fi jẹ́. Àbíká ní bima kuntum tu'allimuna al-kitaba, pẹ̀lú kíkọ́ àwọn èèyàn ní Al-Qur'ani tẹ́ǹkọ́ wọn. Sẹ́rí pé méjèèjì kò yọ ọ̀rọ̀ ìmọ̀ yìí kalẹ̀, kò kóyán ìmọ̀ yìí kéré, àwa náà sì gbọdọ̀ kóyán rẹ̀ kéré. Ẹni tá a bá pè lóní mímọ̀, ìta gbọdọ̀ kọ́kọ́ rí lọ́dọ̀ rẹ̀ rí o. Kunu rabbaniyyin bima kuntum tu'allimuna al-kitaba. Pẹ̀lú bẹ́ẹ̀ tí ń kọ́ àwọn èèyàn ní Al-Qur'ani, bima kuntum ta'lamuna al-kitab, pẹ̀lú bẹ́ẹ̀ tí ní ma ń pa Al-Qur'ani, wa bima kuntum tadrusun. Kíké tẹ́ sí ń kéwú náà, ẹ fi máa jẹ́ ní Ọlọ́run pẹ̀lú rẹ̀. A jẹ́ pé pẹ̀lú áyà yìí, áyà yìí ti àdírẹ́sì nǹkan kan fún wa pé a ṣe pẹ́ ní tá a bá pè ní onímímọ̀ tá a fẹ́ fi ìmọ̀ ròyìn rẹ̀, ó gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ pa Al-Qur'ani.
Tó bá lẹ́kọ̀ọ́ pa Al-Qur'ani, ìmọ̀ náà ni ó fi mọ́ wá kọ́ àwọn èèyàn, ó sì gbọ́dọ̀ mọ́ kí Al-Qur'ani. Tí a rí àyà ọ̀rọ̀ tó wá kọ́ àwọn wájú ni pé ma kana li bashar, káyìtì kó méjì papọ̀ báwọn. Ẹni tó bá jẹ́ onímọ̀ táwí, Al-Qur'ani yẹn ni yóò máa kọ́ àwọn èèyàn, àgbọ́yé Al-Qur'ani yẹn ni yóò máa pè àwọn èèyàn sí. Ọlọ́run ni kò wá tọ́ fẹ́ nìkan an yu'tiya Allahul kitab, kọ́lọ̀ wá fún nímọ̀ Al-Qur'ani àbímọ̀ tíra tá sọ kalẹ̀, wal hukm, àbá kọ́lẹ́kọ̀ọ́ bó láti lè mọ dájọ́ láàrin àwọn èèyàn, àbó lẹ́kọ̀ọ́ súnà nẹ́bùwà Muhammad sallallahu alaihi wasallam, wan nubuwa, àbótí ẹ̀ bá tiẹ̀ débi pé wá dà nẹ́bí Ọlọ́run. Ọlọ́run ni kò tọ́ fúnrú wọn, thumma yaqulu linnas, kó wá máa sọ fáwọn èèyàn pé kúnú Ibadan li min dunillah, ẹrú tèmi ni ẹ jẹ́ o, ẹpọlọ́run tì. Ẹrú tèmi ni ẹ jẹ́, ẹ ṣe kí ni? Ẹpọlọ́run tì. Ẹjá ọkọ̀ mú kíní kan tẹ́lẹ́gbọ́lọ́run tí Olúwa sọ yìí, tí ó ká gbọ́ yé dáadáa. Ẹlòmíì máa ń túrú àwọn àyà yìí sí pé ó dijọ́ tá a bá tó rí èèyàn tó bá lanu sọ báyìí pé ẹ̀yin èèyàn ẹ gbọ́dọ̀ sí lọ́mọ, èmi ni ẹ máa sìn, láti máa tú àyà yìí. Irọ́. Àwọn èèyàn lè sọ̀rọ̀ yìí directly, yíò wá kéré, àmọ́ yìí tí ó pọ̀ làwọn tí ó máa sọ indirectly, yóò sì sọ. Àwọn barista wa kọ Átíkù kan láìpẹ́ nípa ọkùnrin kan olómi òkúta, ó sì dé gbangba wá sí, ó sì ń là á mọ́lẹ̀ gbangba ń bẹ̀ náà pé à gbogbo agbára Ọlọ́run, agbára Ọlọ́run ọba, à ń tara wa ní o, ẹ má jẹ́ agbára Ọlọ́run ọba mọ́ o, ẹjá máa lo nǹkan ní nǹkan dúdú sì ní ká máa lò. Òun náà ló sì sọ pé kódà bó sọ wọ́ kèfèrí làábà ti gbà á, ká ṣe kínú ká gbà á, ká ní ìta tọ́lá ní ká lá, ká ní ìta sin ní gbẹ́rẹ́ ní ká sin, ká ní ìta gbé sọ́rùn ní ká gbé sọ́rùn, ká sá mọ́ Ọlọ́run, ká pọ̀ Ọlọ́run ọba wa ti subhanahu wa ta'ala. Gbogbo àwọn eléyìí náà mú làwọn náà láwọn ń pèpè sí. Jẹ́ kò sẹ́ sọ pé òun pèpè sọ́dọ̀ Ọlọ́run. Ó ní ọ̀rọ̀ máa dúró tọ́lọ́run, dúró tọ́lọ́run, àfi ń tara wa ní má dúró tọ́lọ́run, wá agbára. Òun ó sì máa kó ti àyà Al-Qur'an. Ẹlẹ́ẹ̀kejì, ẹni tí a fẹ́ pè lóní mímọ̀, bó bá ti wá ń gbìyànjú lórí Al-Qur'ani, bẹ́ẹ̀ náà ló ṣe gbọ́dọ̀ gbìyànjú lórí hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Bó bá ti wá gbìyànjú lórí hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, bẹ́ẹ̀ ló ṣe gbọ́dọ̀ gbìyànjú nípa ọ̀rọ̀ àwọn ẹni eré tí wọ́n ti lọ. Yóò kẹ́kọ̀ọ́ pa ẹ̀, yóò wá ìmọ̀ pa ẹ̀. Ẹni tá a fẹ́ pè lóní mímọ̀ nìyẹn. So à ń pè lóní mímọ̀ látara kíni? Ìmọ̀. À ń pè lóní mímọ̀ látara tó mọ̀ ń pa Al-Qur'ani. In tó mọ̀ ń pa Al-Qur'ani, in tó kó sínú pọ̀ ọ̀tọ̀ ló fẹ́ mọ̀, mo fẹ́ mọ̀ ká sẹ́wọ̀n pa yan díẹ̀ lẹ́ẹ̀kan. Ó mọ̀ ká tán, mo fẹ́ gbọ́ yé. Ó gbọ́ yé tán, mo fẹ́ spread ẹ̀. Àmọ́ kó tó kan mo fẹ́ spread ẹ̀, òun náà ti kọ́kọ́ máa lò ó, à ń bọ̀ wá bẹ́ẹ̀ kó tó mọ́ wá spread ẹ̀ fáwọn èèyàn. Ẹni tá a pè ló ní mímọ̀ rèé. Ṣẹwárí mọ̀ta wí yìí, ìyóò láàmú wá lọ síbi tọ́píkì wa gangan, kí láà máa bá lára ẹni tá a bá pè láàfáà. Ṣẹ́rí tí ìmọ̀ yìí bá wá jókòó lára rẹ̀ tán, ìmọ̀ yẹn ó wá béèrè àwọn nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ìmọ̀ jọ́ mi yóò kàn dédé wúyàn lásán náà, tó bá sì wúyàn yóò sì máa wà Ọlọ́run ó bá sì ṣe èyàn ó sì mọ̀ lóòótọ́. Ìmọ̀ náà èyàn sì mọ̀, yóò sì gbọ́, yóò sì máa lò. Àmọ́ ìmọ̀ wa ní kíní kan nú, ó ní àṣírí kan. Gbogbo ẹni tí ìmọ̀ ò bá ti tì í dé bẹ́ẹ̀, irú yíò látú àdíthà nẹ́bì ta sọ lẹ́ẹ̀kan tó ní in tí mo páyà jù lórí ẹ̀yin àlè umma mi, kullu munafiqin alimin lisan. Tí mo bẹ̀rù fún àlè umma mi làwọn munafiki kan tán ní mọ̀ orí ahọ́n.
Torí ìmọ̀ èèyàn lè bẹ̀rẹ̀ rẹ̀ láì ronú Ọlọ́run. Èèyàn kan bẹ̀rẹ̀ ní tó yóò kàn wùyàn lásán pé ah, èmi náà sì láìkì bọ́ ṣe ń kéwì yìí, èmi náà dẹ̀ láìkì bọ́ ṣe ń ṣe lecture yìí, èmi náà dẹ̀ láìkì bọ́ ṣe ń ṣe àlàyé yìí. Ó kàn wùyàn nu. Tẹ́lí bó ti wá kàn wùyàn yẹn tọ́, ìjọ ìmọ̀ bá wá ń dà nìkan, ìmọ̀ ò wá máa sọ fún èèyàn pé èmi èèkan dédé wùyàn o, èmi máa ń nítorí, mo máa ń ní kíni, mo máa ń nítorí. Ó gbọ́dọ̀ nídìí tó fi ń wá mi. Ìmọ̀ ó sọ fún èèyàn bẹ́ẹ̀ tí a gbé mọ́kànlẹ́ ní àpòdé aláìkì ní ẹgbẹ́ ọdún mọ́kàn láìkẹ̀ naturally ni ayé ẹ̀kọ́ tí mọ̀ bọ́ wọn. Ìmọ̀ ó máa ń sọ fún èèyàn pé gbogbo téèyàn ó bá Fèmí dá lára, ó gbọ́dọ̀ jẹ́ torí Allah subhanahu wa ta'ala. Ló fi jẹ́ pé nǹkan àkọ́kọ́ tá a gbọ́dọ̀ máa bá lọ́dọ̀ ní mímọ̀, ó gbọ́dọ̀ ní tá ń pè ní al-ikhlas. Al-kí gbéjọ mọ́? Al-ikhlas. Ọlọ́dàkùn ràn wá lọ́wọ́. Sincerity, ká níyẹn èèyàn kó jẹ́ tọ̀lọ́run. Ìdí akọ́mọkéwú ló ti bára rẹ̀, yóò máa kọ́ àwọn ọmọ litakuna kalimatullahi hiyal ulya, kó lè jẹ́ pé gbólóhùn Ọlọ́run ni ó máa ga jùlọ. Kò bára rẹ̀ ń di à ń kọ́ mọ́ kéwú, ibi ó ti bára rẹ̀ ni à ń ṣe wáàsí káàkiri ìlú. Ó gbọ́dọ̀ jẹ́ pé wáàsí rẹ̀ ti ń lọ litakuna kalimatullahi hiyal ulya. Gbogbo wáàsí rẹ̀ tí ó bá máa ṣe, Ọlọ́run náà ni ó máa dáhùn èèyàn padà sí lọ́dọ̀. Ó gbọ́dọ̀ jẹ́ nítorí tọ́lọ́run. Ohun èso ní wáàsí akọtíra lòun, torójìríṣì làwọn àfá. Òun tí ẹ̀ tíra ní mọ́ ń kọ, tíra rẹ̀ tí mọ́ ń kọ náà, ó gbọ́dọ̀ jẹ́ pé litakuna kalimatullahi hiya al-ulya. Onímọ̀ jẹ́ lè ríyà, onímọ̀ jẹ́ hubbu ri'asa, onímọ̀ jẹ́ as-sum'a, onímọ̀ jẹ́ al-ujub, onímọ̀ jẹ́ al-kibr. Oní ìgbéraga ò ní wọ́, iṣẹ́ àrí mi ò ní wọ́, fáàrí ò ní wọ́, mọ́tómọ́tó ò ní wọ́, ìgbéraga ò ní wọ́. Àwọn àlùfáà wa tí wọ́n ti lọ, ọ̀rọ̀ ni ó dà kí mo sọ́n jòkó kan náà bí jẹ́ ìjọba iná nílé kí ó kan, ọ̀rọ̀ náà jọmọ́rọ̀ àwọn onímọ̀ báyìí náà. Wọ́n ní àwọn àlùfáà kan ti lọ, ọ̀rọ̀ kan máa ń lọ láàrin wọn dáadáa. Ẹ máa gbọ́ talabna al-ilma li ghayrillah. Níjọ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ máa ń kọ́ ìmọ̀ àtorí Ọlọ́run kọ́, àláníyàn tọ́lọ́run jọ náà. Àmọ́ fa abal ilmu illa an yakuna lillah. Àmọ́ gbà tí mọ̀ dáa nìkan, ìmọ̀ yarí máa lọ́wọ́ pé irọ́ o, mi ò ṣe é mọ̀, mi ò ṣe é kọ́, àfi ká ní yóò jẹ́ ti Allah. Èèyàn gbà mí àbátà àwọn là ń kéwúlẹ̀ Yorùbá yìí tá ń kọ́ ìmọ̀ Al-Qur'ani, ẹ̀kọ́ ìmọ̀ súnnà, kálukú kan bára rẹ̀ lè kí ó ní báwọn òbí wa ló mú wa lọ́bẹ̀ láníyàn tó dá mẹ́rẹ̀. Àwọn òbí wa ẹlòmíì gan yóò máa bínú sí mọ́mí rẹ̀ ní pé wàhálà wọn ti pọ̀jù, ẹ̀rọ ní kí n lọ lé kéwú ní nìkan, yóò máa tún wá sunkún torí pé ní ó lọ lé kéwú. Amẹ́rin pé ń jọ tí kéwú ní bá padà ń dé, kí ó ní wá sọ pé ọ̀rọ̀ mọ́ mi ní lọ kékọ́ o, ó ti dọ̀rọ̀ gbogbo jẹ́ torí títí Allah. Al-ikhlas. So afá àtàwà náà bá wá ti ń rí ẹ, yóò máa hàn nínú ọ̀rọ̀ ẹnu rẹ̀. Onídìí kó jà sọ fún pé torí tọ́lọ́run ló ń ṣe é ṣe. Tó bá fẹ́ni sọ pé torí tọ́lọ́run, ẹnu ẹ̀ náà lẹ́gbẹ̀ẹ́ pé ń torí tọ́lọ́run kọ́. Ọ̀tọ̀ ní tẹ́nu rẹ̀ ń sọ, ọ̀tọ̀ ní tí ń bẹ lọ́kàn rẹ̀. Ìṣe rẹ̀, ìṣesí rẹ̀ ẹ mọ̀, ìmúra rẹ̀ ẹ mọ̀, ìhùwàsí rẹ̀ ẹ mọ̀. Kò sí wọn, kò nídìí wọ́n sọ fún yàn. Àmọ́ nǹkan àkọ́kọ́ nù, al-ikhlas, sincerity. Gbogbo àfá, gbogbo ẹni tá a pè lóní mímọ̀, a gbọ́dọ̀ rí pé ìmọ̀ rẹ̀ ń àti kókó wàhálà rẹ̀ lórí ìmọ̀ torí ta ni? Torí Allah subhanahu wa ta'ala. Ìpèpè rẹ̀ kò ní pèpè sọ́dọ̀ ààrẹ, kò ní pèpè sí jàmá, kò ní pèpè sí mọ́sálásí rẹ̀, kò ní pèpè sínú ìran rẹ̀. Ibi tí ó máa pèpè sí ni pé àníṣẹ́ ẹjá àṣà àṣetọ́lọ́run. Ó ní àyàtà kílẹ̀ kan pé ma kana li bashari, Ọlọ́run ní kò tọ́ fún ẹnì kankan nú ẹ̀dá, an yu'tiya Allahul kitab, kọ́lọ́wọ́ ọba ó fún ní máa Al-Qur'an.
Ọlọ́run fún ní máa Al-Qur'an, Ọlọ́run tó fún ní máa súnnà, Ọlọ́run fún ní yóò tán àbá tiẹ̀ wá bá tiẹ̀ débi pé ó wá padà ń di odidi ànábì Ọlọ́run, kó wá di bẹ́ẹ̀ tán kó wá máa sọ fáwọn èèyàn pé kúnú Ibadan li min dunillah, èmi ni ẹ mọ owó ẹpọ Ọlọ́run ọba tì. Níjọ́ onímọ̀ bá ti ń pè àwọn èèyàn sọ́dọ̀ rẹ̀, tó ti ń polówó ara rẹ̀, tó ti ń kàrámà ara rẹ̀, ẹ fura o. Ẹ̀dẹ̀ máa lọ wú àtibọ̀tán rú wọn. Tó bá fi gbó bẹ́ pèpè sọ́dọ̀ rẹ̀, tó bá fi kó èèyàn jọ, ẹ wò gbẹ̀yìn ẹ̀. Ó lè àtìfù kó pé èrò jọ tí ó ti níjàmọ́ abẹ́wò tí ó gbẹ̀yìn ẹ̀. Wàhálà ni ó padà dálẹ̀ sáwùjọ. Àwọn tó kójọ ń gẹ wọ́n padà kojú ara wọn gbẹ̀yìngbẹ̀yìn náà, torí pé ńjọ́ náà ọ̀dọ̀ ara rẹ̀ ní ṣe kí ní pèpè sí. Ìmọ̀ agbọ́dọ̀ fi pèpè lọ sọ́dọ̀ Allah. Tí a sì mọ̀ dídá ìgbọ́dọ̀ pèpè sọ́dọ̀ Allah. Olúwa ní wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. So Ọlọ́run lóhun ò torí kankan dáwà tó ní ká wá ṣe ìjọsìn. Ìjọ tọ́lọ́run ó kọ́kọ́ wá rán wa ànábì Ọlọ́run wá, ìjọ táwọn èèyàn ti ń deviate kúrò níbi àgbọ́yé áyà yìí, tó ti ń kúrò níbi kan máa jọ́sìn fún Allah, Ọlọ́run sáré rán Nuh wá pé Nuh máa lọ sórí ilẹ̀, sọ fáwọn èèyàn pọ́n gbọ́dọ̀ máa jọ́sìn fún nǹkan mi, dá wọn padà sọ́dọ̀ èmi, ọ̀dọ̀ bí Allah. Ó sì ní al-ulama'u warathatul anbiya, àwọn onímọ̀ náà jogún ànábì Ọlọ́run. A jẹ́ pé iṣẹ́ onímọ̀ ó ní kó máa dáwọn èèyàn wá padà sọ́dọ̀ Allah, ń sọ́dọ̀ ààrẹ. Má polówó ara rẹ fún wa, má polówó ara rẹ fún wa mọ́, à nídìí rẹ̀. Onímọ̀ gbọ́dọ̀ máa ṣèṣe tó ṣe pé ẹ máa rí ní rí pé òun kọ́lẹ̀ nídìí. Tẹ́ ẹ̀ bá róhun nǹkan kan ò yí padà. Ìjẹ́ nídìí gangan níta ní Allah. Gbogbo ẹ̀yin àfáà wa tẹ́ ẹ̀ bá máa ń pèpè, àárín pàtàkì o. Ẹ má pèpè síjọ, ẹ má pèpè sẹ́gbẹ́, ẹ má pèpè sí òrí yín, ẹ má gbé ideology kan kalẹ̀ pé báwo ti fẹ́ rèé. Gbogbo dábàá máa pèpè sí kó jẹ́ kí ni jama Allah. Al-ikhlas àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì níbi tí ikhlas ní tí ó wà á ràn yàn lọ́wọ́ dé, ṣárí gbogbo tó kù tá a máa kà abẹ́ ikhlas ló wà wà. Ẹlẹ́ẹ̀kejì, al-amalu bima alim. In tó kọ́hun, in tó mọ̀ yẹn, ó wá kú bí ó ṣe máa lò ó. Gbọ́dọ̀ lo ìmọ̀. Kí sì ni ó sì ràn lọ́wọ́ láti lè lo ikhlas? Ìdí tí ikhlas ṣe ràn lọ́wọ́ ni pé ṣe rí ìmọ̀, ìmọ̀ ò mọ̀ èèyàn kankan rí. Ẹ dákun. Ìmọ̀ kò lẹ́bí, ìmọ̀ kò lára, ìmọ̀ kò léèyàn. So ìdí nìyẹn, ìmọ̀ ò ní máa favour èèyàn kan gbogbo gbà. Ibi tá ti ní ikhlas fún ní ìmọ̀ nù. Ṣe rí ìmọ̀ ń jọ mí, ibi tí mo máa darí rẹ lọ, in tí ó mọ̀ support tó náà fẹ́ ni, yóò sì máa sọ, yóò máa sọ, yóò máa sọ, yóò máa sọ, ìmọ̀ nù. Ìjọ mi ìmọ̀ wà ti débi pé in tó fẹ́ sọ ohun ó tako tó nǹkan ṣe. Ó sì gbọ́dọ̀ sọ, number one. Ó sì gbọ́dọ̀ fi tí ń ṣe lẹ̀, number two. Ẹni tí ò bá wá ní ikhlas, ẹni tí ò bá ní sincerity, ibi tí ó ti jábọ́ rèé. Àwọn àfáà kan ti jábọ́ bẹ́ẹ̀ lánàá o. Al-Qur'ani sọ̀rọ̀ wọn dì ní o. Bal'am ibn Ba'ura, àfáà ni, onímímọ̀ ni, Ọlọ́run ló fi nílẹ̀ fún wọn Al-Qur'ani pé òun fún ní ìmọ̀. Àmọ́ ńgbà tí Bal'am ibn Ba'ura, ńgbà tó di pé ká lo ìmọ̀ dé, sincerity inú jábọ́. In tí mọ̀ dálẹ́jọ́ rèé, nǹkan míì ní ṣe. Ìmọ̀ ò favour rẹ̀ mọ́ ń bì kan, ó wá fìmọ̀ lẹ́, ó sì fẹ́nu ẹ̀. Ibi a ti mú ní mímọ̀ lẹ́ni tó ṣe pé ọ̀rọ̀ rẹ̀ tó fẹ́ sọ, ọ̀rọ̀ ara rẹ̀ kọ́, ó fẹ́ lo ìmọ̀ tó ní, ìmọ̀ tó wá ní òun, ó wá tí sọ tí yóò favour rẹ̀, yóò sì máa mú sọ tí ó favour rẹ̀. Kódà ìmọ̀ ni ó máa mú sọ tẹ́yìn yóò fi máa fẹ́ràn rẹ̀ gbà míì. Tẹ́mọ̀ hẹ́lì ẹ̀, ah, ìwọ ni ó, ìwọ náà ni, ah, àfáà wá yé. Yóò ìmọ̀ wọ́n tún wá mú sọ nǹkan míì tó ṣe pé ẹ̀ sì kórìíra ìjùgbẹ́ lọ, yóò wá ní, ah, èmi náà fẹ́ kẹ́ kórìíra mi o, àmọ́ ń gbọ́dọ̀ má sọ eléyìí. Mo wá lè sọ tán kẹlẹ́ ẹ̀fẹ́ rí mi mọ́, àmọ́ mo gbọ́dọ̀ sọ. Ìkíláàsù nù.
Lè ní àwọn àfáà máa bẹ́ndì ọ̀rọ̀. Kí ló fà á? Kò fẹ́ káwọn èèyàn kórìíra wọn. Ẹni àgbákò ní wá máa ń ṣe jù, ó lẹ́ táwọn èèyàn bá ti ń hail pé ó ti ń popular, ayé ti ń mọ̀ ẹ́. Olúwa o, dákun má fi ṣàdánwò fún wa o. Ọlọ́run má fi ṣàdánwò fún wa o. Ọlọ́run má fi ṣàdánwò fún wa o. Àdánwò ni o. Ló fi jẹ́ specially ayé mọ̀ọ̀yàn àtàgbèrò ní mímọ̀, àkóbá ní mọ́ ń sábà jẹ́ fún ní mímọ̀. Torí táwọn èèyàn bá ti mọ̀ ọ́ débì kan, ọ̀ ní fẹ́ ṣe ilé yìí, ọ̀ ní fẹ́ ṣe ilé yìí, ọ̀ ní fẹ́ ṣe ilé yìí. Ìmọ̀ sí rẹ̀, ọ̀ ṣẹ̀yàn pẹ̀lú ẹ̀. Kò sọ́mọ́ ọmọ ṣẹ̀yàn, ọ̀ ṣẹ̀yàn, ọ̀ ṣẹ̀ ọ̀rẹ́, ọ̀ ṣẹ̀ ẹbí, ọ̀ ṣẹ̀ ará, kò sẹ́ni tó lè ṣẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ìmọ̀. Ó wá kú pé ṣó rẹ́dí àti ṣẹ̀yàn, àbó rẹ́dí àti ṣẹ̀yàn. Lénìí, ọ̀rọ̀ afẹ́ lómọ̀, afẹ́ lómọ̀ yìí, in tó kù táà ń rí ni àwọn èèyàn fẹ́ máa lò ó báwọn ṣe fẹ́. In táwọn fẹ́ òun lẹ́sì gbọ́dọ̀ báwọn fẹ́. Wàhálà wa ń ṣẹlẹ̀, ariwo wa ń lọ. Tẹ́lòmí gbogbo wàhálà tó kóra rẹ̀ sí òun, in tó kàn fẹ́ òjú pé mo fẹ́ kẹ́ mọ̀ páwà làáfá gbà nílẹ̀ Yorùbá yìí. Ẹ bá ti lè gbà fún ọ̀rọ̀ tán. Ṣe bá fà kan tí ń dalẹ̀ Yorùbá yìí rú, ìgbà tí kan náà àwọn tó súnmọ́ kan yíò náà lọ alùsùn náà ló ní o, àmọ́ ń parọ́ fún wa náà ni. Èyí ló padà wá bá gbọ́rọ̀ nìbọ́ta pé ẹ àwọn afáyì sọ fáwọn pé alùsùn náà tẹ bá lè farabalẹ̀ tẹ́ ìwúlẹ̀ takò àwọn mọ́, gbogbo tẹ́yìn ṣe ń súnà tá ń takò yíò gan àápadà bá yí mú wọnú súnà. Tó sọ pé òun ni ó determine kí ní jẹ́ súnà, òun ni ó sọ tóun lè takò nínú súnà, ó sì ní ó sọ tóun lè fi nílẹ̀ nínú súnà. Ló jẹ́ kó lè láyé àti máa sọ pé wà nunkiru in shi'na ala nnasi qawlahum. Tó bá wù àwa táwọn èèyàn bá sọ̀rọ̀ àtakò wọn pé ẹgbẹ́rún sọ̀rọ̀ ẹgbọ́rọ̀ yìí mọ́. Àmọ́ wala yunkiruna al-qawla hina naqul. Àmọ́ táwa bá ń sọ tiwa, wọn gbọ́dọ̀ takò wa. Táwa bá ń wí tiwa, wọn gbọ́dọ̀ yí padà. Ní táwa bá ń wí náà gbọ́dọ̀ máa wí. Ànábì ti ní akhwafu ma akhafu ala ummati kullu munafiqin alimin lisan. Ìmọ̀ orí ahọ́n nìkan ní bẹ lọ́dọ̀ wọn. Jàmá, àwọn ìròyìn tá gbọ́dọ̀ máa bá lára àwọn àfá òun làwọn ilé ìta ń ká yìí. Àfá máa ń lo ìmọ̀ ni, àfá sì máa ń fìmọ̀ ṣiṣẹ́. Tí wá rí ọ̀nà tágbà àfá wá fi máa ń lo ìmọ̀, ọ̀nà méjì ni. Ọ̀nà àkọ́kọ́, ọ̀nà ká máa rí orípa ìmọ̀ lára tiẹ̀ gangan. Ń lò mọ̀ náà nù lára tiẹ̀ gangan. Yuhafidu ala al-fara'id was-sunan. Àwọn irun kíkí, èyí tó jọ́nà yẹn nù, èyí tó jọ́nà nínú ìjọsìn, ẹ mọ̀ bá ń díẹ̀, yóò kírun sásìkò, yóò gbààwẹ̀ Ramadan, yóò ṣe gbogbo iṣẹ́ rí. Àwọn in tí ń pè àwọn èèyàn sí níṣẹ́ dáadáa, ẹ mọ̀ bá iṣẹ́ lára tiẹ̀ náà tóun náà ń lò ó. Lílo ìmọ̀ kanu ìwà rẹ̀ ládùúgbò, ó gbọ́dọ̀ bá súnà nẹ́bùwa Muhammad, ọ̀rọ̀ ẹnu rẹ̀ yóò bá ta nẹ́bùwa Muhammad, ìmúra rẹ̀ yóò bá ta nẹ́bùwa Muhammad, ìbálò rẹ̀ pẹ̀lẹ́bí, pẹ̀lára, pẹ̀lọ́ rẹ̀ yóò bá ta nẹ́bùwa Muhammad. Àárín òun àtọlọ́hun yóò jí ó dán bá nábì tí ní káàrin wọn máa dán pẹ̀lọ́lọ́hun. Kọ̀rọ̀ rẹ̀, gbangba rẹ̀ yóò jọ jẹ́ pé ìntọ́kọ̀ òun ó balẹ̀ níwájú Ọlọ́run. Ìjí ò bá máa bá lẹ́rù òní ju pé á bóyá àwọn àṣìṣe kan tóhun ò ṣe gíní tóhun ò mọ̀, àbí tóhun mọ̀ tóhun náà bẹ̀mí arò òun já. Àmọ́ wo ní mímọ̀, ìwọ lọ ṣe wá sí ìsìn náà ò dáa. Ìwọ lọ mọ iye jàmá mọ́sálásí rẹ̀ nú àwọn ìyàwó ìyàwó ẹni ọtí kì mọ́lẹ̀. Ìwọ lọ mọ iye àwọn ẹlẹ́hà ẹlẹ́lẹ́hà tó ti tàn, tó ti tàn, tó ti mórí ẹ̀ mọ́lẹ̀. Àwọn ẹlòmíì tán pẹ̀lú àwọn lálùsúnà náà, wọ́n mórí wọ́n bí táwọn yíò akàn pè wọ́n ló ní mímọ̀ ní o, aláì wọn frí mẹ́. Àwọn sísítà confam yóò sì kì wọ́n mọ́lẹ̀. Òun náà ní bí ó ti yẹ́ bá ti ń tàn wọ́n náà ni wọ́n kàn tán náà ni. Ṣẹ́sì lóbìnrin, ẹ̀mí obìnrin rọ̀ púpọ̀. Tóbìnrin bá ti ní àwọn relationship kọ̀ọ̀kan pẹ̀lú yàn, Bóyá kan ló ń béèrè question, bí ẹ̀kàn jọ ń sọ̀rọ̀ kan papọ̀, bí akíní, ẹ̀mí wọ́n máa ń tètè rọ̀. Ìmí gan tó yọ ẹlòmí ò fi tàn kò yóò ti gbàgbéra, wọ́n ti ṣe tán kó tó máa wò pé àà zina tọ́lọ̀ mọ̀ ń sọnú Al-Kùránì, ó mọ̀ ní a ti ṣe yìí, kò ní mọ̀ tí ó fi ṣe, ó yóò ti ṣe tán kó tó mọ̀ pé òun lòún ṣe. Ẹ dákun, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run o. Eléyìí máa rò pàrọ̀ àwọn àfá ológun, àwọn àfá oníṣí, àwọn àfá oníbídíà nìkan là ń wí, alẹ́ yẹn alùsùnà tèmi náà ń bẹ lọ́n kí n jẹ́ kan nú yín. Ẹ dákun, ẹ jẹ́ á ṣọ́ra wa, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ẹ̀ka mọ̀rún rìn tá a máa rìn. Ìka àdúgbò bẹ̀rù Ọlọ́run ọba ní kọ̀rọ̀, kó bẹ̀rù Ọlọ́run ọba ní gbangba. So inú àkọ́kọ́ tó ní mímọ́ ọmọ dùn ní pé bóò láàrin òun àtọ́lọ́run ṣe dá. Olúwa sọ fún wa Al-Qur'an, Olúwa ní innama yakhsha Allaha min ibadihi al-ulama. Ṣẹ́rí ìpayà Ọlọ́run ọ̀dọ̀ ẹni tá a ti kọ́kọ́ retí ọ̀dọ̀ àwọn onímọ̀ ni. Ṣẹ́rí kí ní kan wá ń bẹ àwọn tó ń jálù súnà ní yíò ń pọ̀ lọ́dọ̀ wọn. Ṣe wọ́n pé ọ̀tọ̀ ní muharramat tí ṣẹ̀rí àṣẹléwọ̀, àwọn kìíní kan bẹ táwọn ń pè ní makruh, pé ẹ ṣẹ̀ríà ò lè kókó mọ́ o, àmọ́ kò fẹ́ ká sí náà. Àwọn kan bẹ ṣẹ̀ríà lè kókó mọ́ o, kódà tó ọba ilé ṣe ọlẹ́tọ̀ ọkọ̀ jìyà wájú Ọlọ́run. Ṣẹwàrá àwọn tó jẹ́ onísúnnà àtẹni tó pẹ̀rẹ̀ lóní mímọ́, in tó wọ́n kàn mọ́ ṣọ́ra fún ní muharramat. Ṣẹlá àwọn makruhat ní ìmọ̀kúrú làwọn bá pé eléyìí náà, ìmọ̀kúrú làwọn bá pé eléyìí náà, ibi makruh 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 makruh, ibi ó ń gbọ́ wọn bá sọ makruh makruh jọ, yóò mọ̀ dàgbà tó ń kó dọ́ọ̀tì jọ ni. Ṣe pé tí dọ́ọ̀tì bá ń tẹ̀léra wọn, dot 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 dot, kí ni yóò padà di? Yóò di line náà, ó ti di line ni. So ìwọ tó fa dot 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 àtẹni tó fa line tí ẹ kàn tètè wá ní straight line ni, ìwọ náà ti padà kó sí tó kó sí. So ní mímọ̀ ó máa lo ìmọ̀, yóò dún in tó jẹ́ ọ̀ranyàn yóò dún ní mọ́, in tó kàn jẹ́ pé súnà tí èso ọ̀ranyàn yóò dún ní mọ́, yóò jìnà sí in tó jẹ́ haram, in tó jẹ́ makruh náà yóò jìnà sí. Ó lẹ́mọ̀ bá tí ó mọ̀ sọ ẹbí pọ̀, ó lẹ́mọ̀ bá tí ó mọ̀ sí dáadáa pẹ̀lú àwọn aládùúgbò rẹ̀, ó lẹ́mọ̀ bá tí ó mọ̀ ní ìwà ìrẹ̀lẹ̀, ìwà ìrẹ̀lẹ̀, ìwà ìtẹríba, kò ní jọ rẹ̀ lójú. Ẹ bá láyé mi pé ah ṣe ẹ̀yìn tó wá bẹ́ẹ̀ níbẹ̀ tí gbọ́dọ̀ mọ́ bá nù ní mímọ́ nù tọ́ra mọ́ bá nẹ́gbà Muhammad bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Ẹ bá nẹ́bì ní ṣe ṣiṣẹ́ gbogbo aṣá nẹ́bì náà ló wá sí báyìí, bá nẹ́bì tí máa ń ṣe nù. Ọ̀nà kejì tó ní mímọ̀ wa máa ń gbà ń lo ìmọ̀, òun náà ni al-ihtimam bi ta'limi nasi fil masajidi wal halaqati al-ilmiyya. Ìmọ̀ tó mọ̀ àmánà ni ojúṣe rẹ pẹ̀lú mọ̀ sí ni pé ma kọ́ ẹlòmíì torí jẹ́ ẹ̀yàn kọ́ lásì ní ọmọ. Ìmọ̀ tọ́lọ́run bá jogún fún èèyàn kìí ṣe property ti ẹnìkan, property ìwọ àtàwọn èèyàn kan ni. Àwọn èèyàn wo sì ní náà làwọn tó fẹ́ kọ́. Ẹni tá a bá pè ló ní mímọ̀ ó kéré jù, bọ́ọ̀ bá lè máa ṣe wáàsí gbangba, wá mọ́sálásí kan ládùúgbò rẹ̀, á ẹ fún mi lọ́jọ́ kan mo fẹ́ máa ṣe wáàsí fáwọn èèyàn. Ìmọ̀láwí o, èyí tọ́kàn adébẹ̀ tó máa wò pé èmi náà ẹnu mi dùn dáadáa, torí nínú àdánwò lẹ Yorùbá ni pé ẹlẹ́ni dúndùn ló ní mímọ̀. Tẹ́nitẹ́nu èèyàn bá dùn tó mú dáadáa, bẹ́ẹ̀ náà ṣe máa ń retí ìmọ̀ tó lẹ Yorùbá. Àti mùsíbà ọ̀tọ̀ sí lẹ́nu èèyàn dùn, ọ̀tọ̀ sí ni mọ̀. Nígbà míì wá ń bẹ Ọlọ́run wa kó méjèèjì fẹ́ lòmíì, yóò dá láhán gbà tí bá ń sọ, nígbà tí bá ń sọ náà bó ṣe dá láhán náà, ìmọ̀ náà ni ó sì mọ̀ spread. Àwọn òròyìn tá a gbọ́dọ̀ bá lára ẹni tá a bá pè lóní mímọ̀ òun ni ó gbọ́dọ̀ máa kọ́ àwọn èèyàn, bóyá mọ́sálásí ni, bóyá lè kéwú náà ni yóò ní ni, bóyá dandan wá kọ́ ni kó jẹ́rù ìran kan o. Gbogbo aná kọ́ láà jáfa àkọmọ kéwú. Ẹlòmíì ń bẹ kò tó bá kọ́ àwọn èèyàn kéwú lè mọ́ iye wọn, torí kò mọ́ ń gbà ẹ̀. Ó lè jẹ́ wáàsí ni yóò mọ̀ sí. Ẹlòmíì ń bẹ ó lè mọ́ wá àti ṣe, ó lè jẹ́ tíra ni yóò mọ̀ kọ́. In tó bá ṣàtọ́ ọmọ pọ́ fi mọ́ spread ìmọ̀, ìmọ̀ ò gbọ́dọ̀ dọ́dọ̀ tí ẹ kó dúó. Ọba ń gbọ́ gbégbégbé ní mọ́jẹ́ wọ́n gbé sí ẹkùnlé rẹ̀. Àmọ́ ìmọ̀ kọjá gbígbé gbé takùkù. Ìmọ̀ ni pé sílsílà nìmọ̀ ń bọ̀ ni, okùn ní, okùn ní sì so dọ́dọ̀ Ọlọ́run Ọba ní subhanahu wa ta'ala. Okùn yẹn so dọ́dọ̀ Jìbìrìlù, àtọ̀dọ̀ Jìbìrìlù ó so dọ́dọ̀ Ànábì, ó kú lọ́dọ̀ ànábì, ó bọ́ sọ́dọ̀ àwọn sọ̀hábà, ọ̀dọ̀ sọ̀hábà bọ́ sọ́dọ̀ àwọn tàbí'ù, àtọ́tàwọn àwọn tàbí'ù tàbí bí ti ń bọ̀nù, bí ti ń bọ̀nù, okùn ìmọ̀ ní okùn ni mọ̀ tí okùn yẹn náà, ìwọ náà wá níbi lọ́ra rẹ mọ́, ọ̀gbọ́dọ̀ wá dọ́dọ̀ tiẹ̀ kó dúró, àtọ̀dọ̀ tiẹ̀ náà okùn gbọ́dọ̀ tún máa lọ. Ṣé kéwù lọ mọ̀ yẹn kọ́ máa kọ́ yẹn wá sí lọ máa ṣe máa ṣe halkọ mọ́sálásí, ìwọ náà gbọ́dọ̀ sá ní nǹkankan tó sí ẹgbọ́n Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì ní ballighu anni walau aya, ballighu anni walau aya, walau aya, aya. Ànábì ní tó bá ṣe pé nínú tí mo mú wá, aya kan péré ní ìwọ gbọ́yé, ballighu anni, aya kan bá ń sọ bẹ́ lómi, sáyà kan lọ gbọ́yé bá ń sọ bẹ́ lómi. Tí wọ́n bá ti bọ́rọ̀ tí ẹ débi pọ̀ tí màlù aláṣẹ, o gbọ́dọ̀ dúró lọ́dọ̀ rẹ o. Ìyàwó rẹ pàṣẹ ẹ̀sùn náà, ọmọ rẹ pàṣẹ ẹ̀sùn náà, ọ̀rẹ́ rẹ pàṣẹ ẹ̀sùn náà. Nínú àdánwò tó wá kàn wá nílẹ̀ Yorùbá yìí ṣẹ́rí wà láwó áyà yìí, àwọn èèyàn sì mọ̀ nílẹ̀ Yorùbá, ọ̀dọ̀ àwọn àfáà ló ti wọ́pọ̀ bàjẹ́ wá o. Ẹni pé àwọn àfáà lẹ̀ Yorùbá sì wà lóde, ẹnìkan ó sì sọ̀rọ̀ tó burú, àwọn tó kú ó sì wà ń bẹ̀, wọ́n sì dákẹ́, wọ́n sì mọ̀ rẹ̀. Àdánwò ńlá tán wá sí fúnra wọn ni pé ó lè máa wá wú ikú ìwò, ó tó wá mọ́ sí Allahu Akbar, Allahu Akbar, bàbá tẹ́rí wọ́n bá dé lọ́lẹ̀ máa ní àgbákò ọ̀rọ̀ ni bàbá sọ lé ní ohun ẹ tí wá ń ṣe ìkan bẹ, ó dà pé Ìbàdàn náà ló wà, a máa ń sọ̀rọ̀ rẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó sì dóde wá sí táwọn ìyá wa, àwọn ìyá oníyà ń bẹ́ńbẹ́, àwọn bàbá wa, ogun wọn bẹ́ńbẹ́. Ó sì bá wà sí dáàrin kan, ó sì ní bá débi ọ̀rọ̀ Jìbìrìlù àtànẹ́bùwa Muhammad, ó ní Jìbìrìlù gọ́, inna lillahi wa inna ilayhi. Jìbìrìlù alayhi salam, àfáà tó kọ́ ànábì wa tẹ́gbà tó wá sọ ti ẹ̀tàn, ó bá tó wá ní ó yá ogbó yín náà, ẹ̀yin náà sọ pé Jìbìrìlù gọ́. Ah, láwọn yẹn bá àwọn bá rún rẹ́rìn tí àgbóyà kan lọ pa ẹ́ńjìnì kan gba máìkì lẹ́nu rẹ̀ ni, wọ́n pa ẹ́ńjìnì, wọ́n gba máìkì lẹ́nu rẹ̀. Ìwọ́n tó wá ní káwọn ọmọ láwọn gọ́, àwọn èèyàn bá tún rẹ́rìn, ó bá ní ẹ̀ẹ̀fẹ́ wọ náà bí ẹ̀ ń bẹ̀rù gẹ́gẹ́ wọ náà ní Jìbìrìlù gọ́. Ẹ dákun, in tó bá wa débẹ̀ ni pé a tréní ara wa lórí ìwọ́sá sọ tiẹ̀, kémi náà ṣe kí ni sọ tèmi. Ẹ̀sìn wa sí pọ̀ ballighu anni. Tẹ́nìkan bá sọ tó ti ya pásítà nábì mú wá, ọ̀rọ̀ anábì wọ́n gbọ́dọ̀ sọ mẹ́ an tó ń bọ́ sí bọ́ sí ìtàlù Kùránì fún ìròyìn wa ni pé kuntum khayra ummatin ukhrijat linnas ta'muruna bil ma'rufi wa tanhawna 'anil munkar. Olúwa ní ẹ̀yin lẹ dájú nínú àwọn èèyàn, nínú pàápàá wípé àwọn nation ó mọ̀ láwọn èèyàn tá a rán sí wọn, ẹ̀yin lẹ dájú. Kí sì lẹ fi dájú ní pé ta'muruna bil ma'ruf, ẹ máa pa àwọn èèyàn láṣẹ dáadáa, iṣẹ́ rere o, iṣẹ́ àlùjánnà rẹ̀, wa tanhawna 'anil munkar, ìwà àbàjẹ́ ẹ máa kọ̀ fáwọn èèyàn. Hadi musiba lè ní yìí nísìn àkọ̀wà àbàjẹ́ mọ́, kódà díẹ̀díẹ̀ la fi ń pàṣẹ dáadáa. Ẹni tá a bá pè lóní mímọ́, ó gbọ́dọ̀ máa ná ìmọ̀ rẹ̀ pẹ̀lú kó mọ kọ́ àwọn èèyàn, ó gbọ́dọ̀ wá mójútó agbègbè al-amru bil ma'ruf wan nahyu 'anil munkar, kó pàṣẹ dáadáa fáwọn èèyàn, kó kọ̀wà bàjẹ́ fáwọn èèyàn, onímọ̀ gbọ́dọ̀ mójútó. Bákan náà, bá a ṣe sọ pé àárín òun àtọlọ́hun kó dà yìí, a fẹ́ jẹ́ kó rí pa rẹ̀ ká máa rí lára rẹ̀, ìpayà Ọlọ́run ká rí inú ọ̀rọ̀ ẹnu ẹ̀, ìpayà Ọlọ́run, ìtẹríba fọ́lọ́run, ìfarabalẹ̀ fọ́lọ́run ká rí nínú ìmúra ẹ̀, ká rí nínú ìbálò rẹ̀ pẹ̀lú àwọn èèyàn. O gbọ́dọ̀ fẹ́ báwọn èèyàn lò kán máa gbóòórùn gbéraga ń bẹ́, o gbọ́dọ̀ fẹ́ báwọn èèyàn sọ̀rọ̀ kán máa gbóòórùn gbéraga ń bẹ́. Onímọ̀ gbọ́dọ̀ wà níwà pé níbi tó mọ̀ yẹpẹrẹ ara rẹ̀ dé, àwọn èèyàn ni wọ́n wà mọ̀ sọ pé ah, irọ́ àì tó báyìí, ah, báyìí lẹ tó, ah, ẹ̀yin ní ìwọ náà ní àyìn tó bẹ́ẹ̀. Àmọ́ lè ní àwọn tá ń pè lóní mímọ̀ ti wá ibi tán tó gan ọ̀nà gbéra wọn sí. Bákan náà, Ẹni tá a bá wá pè ní onímímọ̀, nínú tó gbọ́dọ̀ wá ní ni salamatul iman wa salamatul aqida wa salamatul manhaj. Ìmánì rẹ ó gbọ́dọ̀ yanjú fọ́lọ́run. Ṣe pé yóò ti ń bá ìkìláàsù ta sọ lẹ́ẹ̀kan lọ. Àmọ́ kí ló mú wa yà síbí nísìn ni pé a fẹ́ bọ́ sọ́dọ̀ àwọn òbílẹ̀jẹ́ àfáà, àwọn ajíṣebí àfáà, ibi agbègbè táwọn ti yapa rè. Ẹni tá a bá fẹ́ pè lóní mímọ́, ó gbọ́dọ̀ yanjú ní iman. Àkídà rẹ gbọ́dọ̀ yanjú, gbọ́dọ̀ bátà nẹ́bùwà Muhammad lọ. Ìlànà rẹ tó fi máa sí Islam, ó gbọ́dọ̀ bátà nẹ́bùwà Muhammad àtàwọn sàhábà lọ. Má dá gbé tiẹ̀ kalẹ̀. Má lọ ìwọ má design ìlànà kan. Ìntọ́ wá design kọ́ wá ní tí mo design yìí ní gbogbo èèyàn gbọ́dọ̀ máa tẹ̀lé, ọ̀dà nǹkan fún ara rẹ̀. Sọ́rí ànábì ti design ní Islam yìí, ó ti yanjú ẹ̀. Ọlọ́run ló sì dálẹ̀ fún, ló làálẹ̀ fún, ló tó fún. Láṣẹ́lá ànábì falà khattan mustaqima, ìlànà ìhun dúó báyìí. Ó wá fà àwọn làmíì, ó fà àwọn míì, ó fà àwọn míì. Ó ní sẹ́rí tó dúó yìí, ojú ọ̀nà tèmi rèé. Èyí tó dúó yìí, Jahannama ló lídì sí. Àwọn bó ti lídì Jahannama, àwọn olùpèpè kan bẹ́ẹ̀bẹ̀ tó ń pariwo, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹni tó bá man ajabahum ilayha qadhafuhu fiha. Ẹni bá ilé dá wọn lóhùn lọ́bẹ̀, wọ́n jùnú náà. Àwọn ìròyìn díẹ̀ tá lè sáré sọ tá gbọdọ̀ bá lára ní mímọ̀ rẹ̀. Ìran méjì ni àwọn aládánwò àfáà tá wá ní. Àwọn kan bẹ ajíṣe bí onímímọ̀ làwọn. Wọn kẹ́kọ̀ọ́ ìmọ̀, wọn wá ìmọ̀, wọn jòkó tìmọ̀, wọn kẹ́kọ̀ọ́ Alùkùránì wọn númọ́, wọn kẹ́kọ̀ọ́ súnà nẹ́bùwa Muhammad wọn númọ́, àwọn náà sì ń pera wọn lóní mímọ̀. Àwọn yìí ohun, àwọn ni wọ́n wá máa ń sábà dojú ìmọ̀ rú. Àwọn aládánwò àfá àkọ́kọ́ rẹ̀. Wọ́n ti pọ̀ láwùjọ yìí o. Kí lọ́nà, kí ni ìṣe tiwọn àti ìlànà tiwọn? Ìṣesí tiwọn àti ìlànà tiwọn ò ní pé ìmọ̀ tán níyẹn, ẹ̀kọ́ tán níyẹn, wọ́n wá ní dúó páwọn ò ní. Àìmọ̀kan wọn pẹ̀láṣọ ìmọ̀ tán ti wá gbéwọ̀, wọ́n wá máa fi sọ̀rọ̀ authoritatively. Àti ládánwò ńlẹ̀ Yorùbá wọn, a ti gbọ́dọ̀ lọ́nà àbáyọ lọ́dọ̀ wọn. Ṣẹ́rí gbogbo àfáà tí bá ti ń bú àwọn sọ̀hábí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ajíṣe bí àfáà ni, alábọ̀ ẹ̀kọ́ ni, alábọ̀ ìròrí ni, alábọ̀ làákàyè ni, alábọ̀ ìmọ̀ ni. Torí àwọn ẹni yé iṣẹ́ ni ebú. Tẹ́rí ìmọ̀ tí èèyàn bá lóun mọ̀ débi pé àwọn sàábí Ànábì ní wọ́n ń bú, ẹgbà pé mọ̀ kọ́ ló mọ̀ mọ́. Ó atẹ́gùn mọ̀, ó ṣe kí ni? Fìrífìrí lórí òun wá ṣe bóun ti rí nǹkan. Lẹ́yìn bá ní pé irú wọn, wọ́n máa ń rí nǹkan kan dìmú báyìí. But in tán dìmú lẹ́wà rí pé in tó sì wá dìmú yìí kò jámọ́ nǹkan kan. Sẹ́mọ̀ nísìn, ẹni fẹ́ tó wà lórí inú atẹ́gùn báyìí, ó wá fẹ́ ṣubú bọ̀, ó wá di okùn, okùn tó nípọn ó wá dìmú. Ṣé ó likely kókùn ní mú dú àbí ó likely? Ó likely. Ẹnìkan náà wá ń jábọ̀, òun náà wá di okùn mú. Ìgbà tí ó di okùn mú, ojú okùn aláǹtakùn. Ṣé ó rí nǹkan dìmú àbí ó rí nǹkan dìmú? Bọ́rọ̀ ọ̀rọ̀ wọn ti máa ń rínú. Àwọn táà máa ń wí òwú aláǹtakùn náà máa ń dìmú. Ẹ̀wọ̀n gbé yẹn bẹ̀rẹ̀ sí ní bú àwọn sọ̀hábà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Tán ní má bú sọ̀hábà mọ́. Ìgbà tí ó dáhùn, ẹ ṣe má ní má bú àwọn sọ̀hábà mọ́. Àwọn sọ̀hábà gan búra wọn dáadáa. Ẹjọ́, ó rí nǹkan dìmú àbí ó rí nǹkan dìmú? Àmọ́ tó dìmú kí ló fi yàtọ̀ sówú aláǹtakùn? Àwọn sọ̀hábà búra wọn dáadáa, ìgbà náà wọn kọ, òyìn wá sọ́dẹ̀ tọ́ fún wọn kí wọ́n mọ́ bú wọn. Ìyẹn ó ṣe evidence. But ó bí ní pé ìgbà táwọn sọ̀hábà ti lè búra wọn, àwa náà lè bú wọn nìyẹn náà. Meanwhile, àwọn sọ̀hábà búra wọn yìí, wọ́n jà yìí, ọmọdé sàábé bú àgbà sàábé, ló máa nábì sọ pé má máa bú àwọn sàábé mọ́. Àwọn èèyàn kan, àwọn èèyàn ń búra wọn, torí pé ń búra wọn. Ànábì wa ní, "Ee, pẹ̀lú tí mo rí, Ẹ gbọ́dọ̀ wọ́n bú àwọn sàábẹ̀ mi, ẹ gbọ́dọ̀ bú àwọn sàábẹ̀ mi. Èèyàn kan wá ní lẹ́yìn lẹ́yìn wá ní a torí pé wọ́n búra wọn o, kò wá sọ pé ànábì bá wọn wí mọ́. Ìgbọ́n ti búra wọn, àwa náà lè mọ́ bú wọn ni. Ah, but ànábì bá wọn wí pé ẹ má búra yín mọ́ náà, kò bá sọ̀rọ̀ mọ́ lórí yìí o. Ó wá dá yóò ságídí wá ní kíni látẹ̀síwáṣẹ́ àbí kíni láti kíni látẹ̀síwáṣẹ́ àbí. Ah, ó ní ẹ má bú wọn. Àbọ̀ ìmọ̀ ní àwọn yìí, àwọn ajíṣe bí àfáà ní àdánwò tí wọ́n ń bẹ́lẹ̀ Yorùbá wa láti ní tọ́pìkì wà very very important. Irú wọn, àwọn náà tí wọ́n ń bímọ, kódà wọ́n ti ń lárólé, wọ́n ti lárólé o. Ṣẹ́sì ríru wàhálà kí mọ̀ ó mọ́ ìyànjú yìí kán mọ́ fi dànkanrú yìí, ilẹ̀ Yorùbá yìí nìkan wá kọ́ ló wà, Nàìjíríà wà yìí nìkan kọ́ ló wà, ogun gbogbo àgbáyé ni. Wàhálà táwọn onímọ̀ ń ṣe lánàá lórí ìmọ̀, àwọn èèyàn ò fẹ́ ṣe irú wàhálà yẹn mọ́. Àìfẹ́ ṣe irú wàhálà yẹn mọ́, àwọn ọ̀rọ̀ kan wá ń bẹ, fìrífìrí ni wọ́n kàn wò, ojú tòsí ni wọ́n kàn fi wò, àwọn kan conclude pé kò yẹ kí ní ìlọba yóò kàn tako náà. Meanwhile, in tó jìnnà nínú mọ̀ ní òsí. Ọ̀dà alẹ́ nìkan wọ́n ló tako pa ànábì ògùn sánmà lọ. Ìkan náà àlùfáà wá pè mí lálẹ́ àná. Ó dà kan ló ti múra kankan kan, ó ti ṣe wàhálà, èmi sì sábà gbọ́rọ̀ rẹ̀. Àtọ́rí mi gbà pé bá bá ti dá mi lórí yóò ṣe kíni, yóò sàn wálẹ̀. Ìgbọ́n wá débi ọ̀rọ̀ ànábì gun sánmọ̀ lọ, ó bá mú ó wá tako pé kò sí tó jọ bẹ́ẹ̀. Ó wá ní ọ̀rọ̀ ànábì náà làá fi tako ọ̀rọ̀ pé torí pé ànábì sallallahu alaihi wasallam sọ pé nígbà tó ń sọ̀rọ̀ pa àlìjánà, kó wá nínú àlìjánà yẹn, fíhá ń bẹnú àlìjánà máa la aynun ra'at, ń bẹ́ẹ̀bẹ́ ń tójú òrírí, wala udhunun sami'at, ń tẹ́ tí ò gbọ́rí. Oníyẹ́ ìkọ́ ànábì sọ yìí, ó tún wá ní wà ma khatara ala qalbi basharin qat, nǹkan ni òru wúyẹ́lẹ̀mí ẹnìkankan rí. Ó ní so ẹ̀yìn sí láàánábì igun sánmọ̀ lọ sí di ọgbà àlìjánà. Ṣẹ́rà àdìdì tó tún nísìn, ó kàn dàrú mọ́ra yẹn lójú ní o, torí tó ké náà lẹ́fídẹ́nsì against ẹ̀. But wàhálà táwọn àfá àtàná ṣe, àwọn eléyìí ò ṣe mọ́. Tàbákan tí wọ́n súkẹ́súkẹ́, wọ́n kàn conclude. Ó dàgbà anábì ní fi ha, anábì ní bẹnu àlìjánà, kò sọ pé iná ha máa la ainun ra'at. Anábì ò sọ pé àlìjánà yìí o, in tójú òrírí ni. Ṣe tánàbì sọnù ńkọ́? Kò lálìjánà ń tójú òrírí, kò lálìjánà ń tẹ́ tí ò gbọ́rí, kò lálìjánà ń tọ́kọ̀ òrí. Ó ní mú fi ha ń bẹ nínú àlìjánà máa la ainun ra'at, in tójú ò tí ìrírí. Ó túnmọ̀ sí pé nǹkan kan ní nǹkan yẹn tójú ò ṣe kíni tí ò tí ìrírí. Èèyàn bí ọ̀rọ̀ mi yé o. Tí ẹ̀wẹ́ tí kíní kan bá ń bẹ ń bẹ tójú ò tí ìrírí, kò túmọ̀ sí pé gbogbo ohun tí ń bẹ ń bẹ ní ojú òrírí. Ní ìtàwọn onímọ̀ sí ń fà mọ́ra wọn lẹ́nu tí ìbá sábọ̀ ọmọ, àwọn onímọ̀ sí ń fà mọ́ra wọn lẹ́nu pé àlìjánà tọ́lọ̀ ti lé bàbá wa Ádámù kú, àlìjánà èwo ni? Èmi náà àlìjánà ti lé Ádámù kú, ẹ àlìjánà èwo ni? Àlìjánà wo ni yàwá Hawa ní ti ń jèso? Tó túnmọ̀ sí pé fiha ma la aynun ra'at, nǹkan kan nìyíò entirely, oore ńlá kan nìyíò tó dádúró lọ́tọ̀, ojú kan kò tí wà rórí wọn, etí kan kò tí gbọ́, ọkàn kan kò tí rò, ká tó lè rí ó dìgbà tàbá tó wọnú àlìjánà. Ápù mẹ́lá àlìjánà àbí kò sápù lálìjánà? Àti sọ̀rọ̀ ara ápù láyé àbá ara ápù láyé bọ̀ sí irú ápù tájẹ lálìjánà nù? Yàtọ̀ yàtọ̀ àti rí ápù lé ayé. Ọlọ́run lóyin ń bẹ lálìjánà tá a máa mú amóyin láyé àbá amóyin láyé.
Àmọ́ tá bá dóhùn lórí yóò ṣe kíni, yóò yàtọ̀. Àmọ́ àwọn kíní kan bẹ tá a bá dóhùn ààrírí àgbọ́rí ọkàn wa ò rórí, ìyẹn ní bẹ lálùjánnà. Àmọ́gbà tí mọ̀ kéré, àdífì yìí ló tún wá lóun fi ń takò pa nábì ògùn sánmà lọ. Jàmá, irú wọn báyìí wá pọ̀. Ànábì ògùn sánmà lọ, òṣùpá òpin sí méjì. Àwọn scientist ìdán láwọn tẹ̀lé gan. Lóòótọ́ láàrin wọn ó pín lóòótọ́ ọ̀bọ̀. Wọ́n gbà pa òṣùpá ṣe kíni, ó pín. Wọ́n tún gbáwòrán bó ti padà papọ̀ wá, wọ́n tún gbé wá sórí ilẹ̀ ayé. Àbọ̀ ìmọ̀ ni ó wọ́n ẹni tó pèrè ẹ̀ ló ní mímọ̀ láti sọ pé òun ó kọ̀ntínú àti máa tako Al-Qur'ani, kó wọ́n sì máa tako súnà lópin ìgbà tí ò bá ti lọ pẹ̀lú science. Ẹ dákun, ṣé Al-Qur'ani lọ pẹ̀lú science? Science lẹ́wàá bí ó ti bá Al-Qur'ani lọ. Science ní ó wà bí ó ti bá Al-Qur'ani lọ. Al-Qur'ani lọ pẹ̀lú science láyé. Tó ráwọn kíní kan ń bẹ wọn bí science dákó analyze ẹ̀. Yóò yà tako, yóò yà mọ́ tako ni. Ìmí sí ń bẹ lọ́wọ́ pé òkè nǹkan yẹn ti ń ṣe lẹ́nu ayé táwọn náà rí bó ṣẹlẹ̀. Táwọn wá màláyé rẹ̀, wọ́n láwọn ò màláyé rẹ̀. Àìmọye nǹkan ní sáyẹ́nsì ò màláyé rẹ̀ dì ní. Ọlọ́run bá ń dọ́tán bí Ànábì wa Isa alayhi salatu wassalam. Níjọ́ náà ní láwọn sọ̀rọ̀ pé qala inni Abdullah atani alkitab wa ja'alani nabiyyan wa ja'alani mubarakan aynama kunt wa awsani bis salati wa zakati ma dumtu hayya wa barran bi walidati wa lam yaj'alni jabbaran shaqiyya. Ẹ dákun, ìjọ tí Isa ń sọ̀rọ̀ ńjọ́ wọn bí, sáyẹ́nsì wo ló lè ṣàlàyé pọ́mọ lè sọ̀rọ̀ ńjọ́ tí wọ́n bá bí? Ṣé ká takò àyà náà? Sáyẹ́nsì wo ló gbà pọ́mọ lè sọ̀rọ̀ ńjọ́ wọn bí? Oyún Ànábì Ìsá, oyún tẹnu òkòlé lórí ní o. Ẹnu òkòlé lórí pé ọjọ́ mélòó náà fi lóyún rẹ̀. Ara wọn tí wọ́n gbà náà ní mọ̀ pé wọ́n lóyún rẹ̀ láàárọ̀, wọ́n bí ìrọ̀lẹ́. Ẹ̀dá, sáyẹ́nsì wo ló lè prúfù yìí pé wọ́n lóyún yẹn láàárọ̀, àwọn bí ìrọ̀lẹ́, lẹ́yìn wákàtí mélòó kan náà kàn bí? Èmi ò mọ̀ sáyẹ́nsì tí ó sọ bẹ́ẹ̀ o. Sáyẹ́nsì tó gbà pé oyún ọjọ́ kan, oyún ọjọ́ 2, oyún oṣù, oyún oṣù kan, oyún 40 days, sperm ló sì wà. Ní tí sáyẹ́nsì sọ fún wa nù, àdíjì sọ yìí náà fún wa. Bọ́ọ̀kì Al-Kùránì wá ní Ìsá lóyún rẹ̀, bó ti gbé Kùránì sì ṣe narí tiẹ̀, ọ̀nà bí wọ́n lóyún ẹ̀ wọ́n bí náà nínú tó. Kò mọ́ sọ́nsọ́ lóṣù 3, lóṣù 4. Bó ló ti wá ṣẹlẹ̀? But tí ìmọ̀ ò bá ti tó mọ̀, èyí ó wà dájí ṣe bí àfá. Irú wọn agídí yóò wà pọ̀, yóò wà múra kankankan, yóò wà múra kankan, yóò máa sọ ogbẹ́ dìjà. Èmi ni mò ń sọ̀rọ̀ ló ń takò mí, wáyé tán ṣe lè ta, ìmọ̀ ló ń sọ. Wọ́n sì lè takò ọ́. Àdánwò kan nù o. Èyí wọn ò wá sílẹ̀ Yorùbá yìí tẹ́lẹ̀, a máa ti ṣàgbákò rẹ̀. Kí wá lọ́nà àbáyọ, à ń bọ̀ wá. Àdánwò kejì tó bá wa lọ́dọ̀ àwọn àfáà òpùrọ́ àfáà, òun làwọn àfáà ẹlẹ́bọ. Kí mo pè jọmọ́? Àfáà ẹlẹ́bọ. Ṣe rí ó kọ ta ọkọ̀ mú wáyìí? Orúkọ yìí kò yẹ kó make sense. Ayé ẹ̀kọ́ ni? Kò yẹ kó make sense. Èyàn ṣe máa ń jẹ́ àfáà, ẹ tún máa qualify rẹ̀ pé ẹlẹ́bọ. A sì láàfáà lẹ́ni tó máa Al-Kùránì, tó máa súnnà, tó máa àdífì, àwa lẹ́ni tó tún wá ń lò ó, àbí? Bóòlù ó ṣe wá máa Al-Kùránì tí ó máa àdífì Ànábì, tó mọ̀rọ̀ sàhábà tí ó máa lò ó, tún wá jẹ́ àwọn Ànábì gbógun tì. Àwọn ẹlẹ́bọ ló gbógun tì náà, ó sọ wọ́n ṣe wá di àfáà tó wá jẹ́ ẹlẹ́bọ. So ẹgbẹ́ orúkọ yẹ kò yẹ kó make sense. But ẹ má jẹ́ ń tàn yín o, ó ti make sense o. Kí sì lójú ó make sense ilẹ̀ Yorùbá tá bára wa? Torí àwọn tá ń pè ní àfáà nílẹ̀ Yorùbá, wọ́n ti ń fi ẹbọ kún. Ẹbọ sámú ni o, ẹbọ pọ́nbélé. Nínú ẹgbẹ́ awo wọ́n ti ń kí Al-Kùránì ń bẹ. Láìpẹ́ yìí bí ọdún mé before lockdown, fídíò kan wà viral lórí íńtánẹ́ẹ̀tì báyìí. Tọkùnrin kan lọ òde àwọn, bí ó di àwọn OPC. Ń sì ń ṣe wáàsí ń bẹ, ara wọn náà ni mẹ́mbà lòun náà. Ajá náà sí, sí jáná sí. A'udhu billahi minash shaitanir rajim. Nínú ẹgbẹ́ àwò táwọn èèyàn wọ ṣàkì wá bẹ́, ṣàkì. Kéde ṣàkì táwọn jẹ́ o, ṣàkì àwọn aláwo.
Inna lillahi wa inna ilayhi raji'un. Ṣe àgbé tán pè ní ẹbọ nílẹ̀ Yorùbá, ó ní kán mú ẹ̀kọ́ àbí nǹkan kan àbí pèsè kan gbé lọ sóríta mẹ́ta. Ẹ̀ àwọn àfáà náà ti ń gbé lọ sóríta mẹ́ta, ẹ̀sì tún pè láàfáà. Ṣe àgbé yóò ti di àfáà ẹlẹ́bọ? Ìyá pé tó ẹkú ṣẹlẹ̀ ní pé tó bá fẹ́ jẹ́lẹ́bọ jẹ́, tó bá fẹ́ já àfáà kọ jẹ́. But àwọn àfáà ti ń kílèmù fún wa ní sí pé àwọn ò lè dájá àfáà o, àfi káwọn ó jẹ́ àfáà ẹlẹ́bọ. Tẹ́bí gbangba ní òyí oríta olómi òkúta Ìlọrin bẹ̀ oníwà lóhun ti gbangba ló ti sọ pé ẹwò àgbà Ọlọ́run kankan mọ́, èmi ò gbà Ọlọ́run mọ́ òyìn ó máa wó, èmi ò yí máa wá nǹkan ní o, ìbá ibi tí máa ìṣirí ní ti máa lò, ìbá ìjọ́dọ̀ aláwọ̀, ìbá ìlọ yí máa lo gbogbo ẹni o, àtàtọ́lá àti sígbẹ́rẹ́ àti gbogbo olóhun máa lò ó dẹ̀ ń sọ gbangba. Gbà tí ó parọ́ ó láwọn ànábì Ọlọ́run fúnra wọn gan wọn gbá lọ́lọ́run. Ó yìí dẹ̀ ẹni ẹ má dáwọn alùsùn náà lóhun. Àwọn alùsùn náà tán sọ fún yín pé ẹ̀kẹ́ má ṣe tutù má ẹ má dáwọn lóhun. Ó lọ́gọ́rọ̀ wọn àwọn bàbá wọn ti rọ wọn yó láti kékeré. Ibẹ̀ ń láṣírí rẹ̀ ti túnṣe mi lọ́wọ́ pé àṣẹ bàbá rẹ̀ ò tí ẹ̀já àfáà àṣọ́mọ̀ ọ̀ràn tẹ́ ló ní mímọ̀ nú ọ̀nà yìí, àṣẹ́bẹ̀ ni ọtí wá. Ó nítọ̀ ó ní àmọ́ tóun wá bẹ́ ṣe ń sin ni pé tóun náà bá ti wá wá ogun débì kan, tóun ti wá agbára débì kan, tọ́wọ́ wá rẹ̀ ti tẹ agbára yẹn pé so ní tó máa wá kù ni pé òun náà máa tako pé káwọn yẹn máa lo ogun mọ́. Ṣáà kalam farik.
Ó kẹ̀yìn sọ́lọ̀.
A ti ń da ẹbọ papọ̀ mọ́jà àfáà. Àwọn àfáà náà ń lo àkábá, àwọn àfáà náà ń pègèdè, àwọn àfáà náà ń pọ̀fọ̀, àwọn àfáà náà ń lo ohùn. Ìmúṣẹ mọ̀ pé yàtọ̀ ń bẹ láàrin ohùn, ọ̀fọ̀, ègèdè bí àjẹ̀jọ́ náà mo ṣẹ̀ mọ́ ìmúṣẹ bí gànkan náà gbogbo ẹni. Àwọn àfáà ti ń padìsì, àwọn ó ti ń di káfà máa láhùn sọ pé ẹ lè jẹ́ èèyàn àbí kẹ́ ẹ jẹ́ tí a gbé in tó bá mú wa ń jẹ èèyàn báyìí, ètùtù kan lèyàn sí wọn. Bóò làáfáà tí mọ́ jẹ́ bẹ́ẹ̀? Tó bá fẹ́ rí ayé, ọkọ̀kọ́ kẹ́yìn sọ́lọ náà. Bọ́bá wá aráyé tán, ọwà sọ fọ́lọ́run pé mo ti dé o, mo ti sọwọ́ náà ni, mo ti dé o. Inna lillahi wa inna ilayhi raji'un. Àwọn àfáà tí ń di tẹ bá ń wọnú ilé wọn kẹ́ẹ̀sì bá aṣọ pupa, ẹni bá ti tó bá ti ta kìíní ìnísìn, bá ti ta yí aṣọ pupa làwọn wà ta bẹ́ẹ̀ láwọn àfáà. Ṣẹwárí ń ta wá rí kó wá ṣẹlẹ̀ nísìn ni pé àwọn ìran méjèèjì yìí wọ́n ti wá team up. Ṣe pé àwọn àfáà ríra wọ́n kọ́ sọ lẹ́ẹ̀kan, ṣẹwárí àwọn ìran méjèèjì nísìn wọ́n ti wá team up papọ̀ pé ẹ jẹ́ kájọ pawọ́pọ̀, kájọ mọ́ gbógun ti àwọn tí wọ́n jẹ́ àfáà tó dúró déédéé. In tó kù ni pé ya ẹja mọ́ blackmail wọn, ẹja pè wọ́n ní tán jẹ́, ẹja bá dáwà àwọn ló kọjẹ́, òun ló bí gbogbo wọ́n gbé mílìkì fún ya wọn, Boko Haram ni wọ́n o, Boko Haram ni wọ́n o, ààyè ìjọba àti báyé láwọn Boko Haram, ẹ máa bọ́ ó, àwọn ìbọn lókù tí wọ́n máa yìn. Nítorí pé rí páwọn eléyìí ń sọ òdodo ọ̀rọ̀ fáwọn èèyàn, kí wá lọ́nà àbáyọ. Ọlọ́run mọ́ṣá fún alágbọ̀yọ́ ọ̀rọ̀ rẹ̀. Àkọ́kọ́ ni pé ń fẹ́ kí mi àti yín mọ fáktì kan. Ọ̀nà àbáyọ àáṣàlàyé rẹ̀ ní o. Gbogbo èèyàn kọ́ lọ́wọ́ ọbó kò yọ kó lọ́wọ́ wọn o. Ṣe mọ̀ pé nísìnyí bí wọ́n ti ń bú sàábé tó ń lẹ̀ Yorùbá yìí, bọ́n ti ń tako gbogbo àfàwábítù al-musallamatu shar'iyya, wọ́n rí èèyàn tẹ̀lé wọn àbá rí èèyàn tẹ̀lé wọn?
Kódà ọ̀pọ̀ gan.
Ọ̀pọ̀ bí wọ́n sì ṣe máa pọ̀nú bá ti ń gbógun ti jálàbí tó lẹ̀ Yorùbá yìí, wọ́n dáwọ́ rẹ̀ dúó, wọ́n lè dáwọ́ rẹ̀ dúó. Ṣe wá rí yíò iradatullahil kauniyya, gbọ́dọ̀ ti fẹ́ kílé ayé ó wà nù, àlè yí padà, kò ṣe yí. Ọ lè bá ilé bí kẹ́kọ̀ọ́ wá ní pé ẹ̀yin oníjálàbí ẹ máa tán fún wálẹ̀ Yorùbá yìí, máa tán ra rẹ̀, wọ́n ní tán. Ẹ̀lá níjọ́ àwọn bàbá wa ti ń gbógun ti eléégún olóró oníkìní eégún tán, ń gún sí lọ, ebégún kan ló jóná jẹta àbíjò yìí, Táwọn ẹgbẹ́ sórí íńtánẹ́ẹ̀tì, àárọ̀ ọ̀run tó ń jóná lé ayé, abẹ́rí pé nǹkan dé. So èmi àti ìgbọ̀rọ̀ lọ ní rahbatu sadrin pé a máa sọ kí ní ní oníjàlábí ó máa kù, àwọn tí ó máa lọ́dọ̀ wọn ó máa ṣẹ́kù, àárọ̀ gbọ́dá sí. Kódà àwọn ẹni máa bínú pé ẹ́ níbi tọ́rọ̀ jálàbí tásìlì ti túnlé lórí íńtánẹ́ẹ̀tì, anybody tó bá ti fọ́ọ̀lù fún wọn, ẹ̀yìn àfáà ìgbọ́dọ̀ dáwọn lóhùn, àádá wọn lóhùn, àwọn èèyàn máa fọ́ọ̀lù. Bọ́lọ̀ ti gbélé ayé lẹ́nu, táwọn bá fọ́ọ̀lù àníríwá àṣìṣe.
Wọ́n àti tẹ́gbọ́n máa lọ.
Àwọn àṣìṣe gbọ́dọ̀ máa lọ. Ẹ̀dàkọ̀dà ní ṣùgbọ́n kan imagine kó mọ̀ ṣe tí mutí, kó mọ̀ ṣe tí ń ṣe zìnà, kó mọ̀ ṣe tí ń jalè, kó mọ̀ ṣe tí ń ta tẹ́tẹ́, kó mọ̀ ṣe tí ń jẹ́bàjẹ́. Dákùn bó láti fẹ́ lo ta'muruna bil ma'rufi wa tanhauna 'anil munkar. Ngbà ààrẹ tí mutí ká máa pariwo, ẹ máa mutí máa wá ta lọ nínú mutí yà yín nísìn. Àbí kí ní jọ tí so àwọn kan wọ̀rọ̀ máa mutí ní wá sí ó sì máa wúlò. So mọ̀ páwọn kan àárọ̀gbọ́n dá ẹni tí ó máa dojú mọ̀rú àmọ́ rí wọ́n máa pọ̀ ní o. Ẹ̀yin tẹ́ ẹ̀ máa túnṣe náà inú wa gbọ́dọ̀ dákẹ́ ibi ọ̀rọ̀ wa wà nù. Àwọn tí ó sì máa polówó àwọn àfẹ́ ẹlẹ́bọ ẹ̀ lè eradicate wọn o. Àmẹ́yìn náà gbọ́dọ̀ ṣe kínú ẹ gbọ́dọ̀ dákẹ́.
Àwọn náà rò pé á tó rẹ̀ yìí.
Àwọn náà sì rò pé yóò rẹ̀ yìí náà, náà sì hàn ilé mọ̀. Náà sì ń competition káàkiri. Wọ́n máa kọ́ ní o, ẹ gbọ́dọ̀ wá sá. Ẹ wá dúó pé ẹ yà máa kọ́ náà ni àwa náà máa wí. Ẹ sì máa sáré kẹ́ mọ́ fọ́ọ̀lù sí wọn lọ́wọ́. Ẹ já fún wa láwọn àpèjúwe kan ní kò pẹ́ kò pẹ́ yìí. Ìyá wa kan, Ọlọ́run tí máa ọ̀rọ̀ yìí ó dà ìkẹ́lẹ̀ kejì tí ń sọ rèé. Ó máa ń wù mí kí n máa tọrọ àforíjì lórí ọ̀rọ̀, àmọ́ kì í ṣe mímọ̀ ṣe tèmi náà. Ẹni ó ní challenge kan pẹ̀lú ọkọ wọn. Wọ́n ti wá pe nọ́mbà gbé pe nọ́mbà pe nọ́mbà, Ọlọ́run jẹ́ láǹfààní àti gbé lákòókò náà. Ó sì máa ń wáyé bẹ́ẹ̀. Ó sì máa ṣe kí mo pé jàmá, ó máa ń wáyé bẹ́ẹ̀. Wọ́n ti pè pè pè. Ìgbà tó wá dáàrin kan tí àwọn rí kó kí pípé ní ó wọ́ọ̀kì. Ìyá bá tún wà àdúgbò wọn pé àfáà kan náà ń bẹ ní àdúgbò àwọn náà bá lọ rí bá àfáà àdúgbò wọn. Àfáà báyìí báyìí ní challenge táwọn ní, àwọn ní problem báyìí, àwọn ní báyìí wọn. Àfáà bá ní ok, ó bá kọ́ fún wọn ní pèsè. Ìkan lọ gbẹ́ kòtò, kan sún, wọn jó. Nígbà wọn jó kíní òní tán, wà ní kan padà wá sọ́dọ̀ òun. Wọ́n ti padà lọ. Ìyá ìdé padà, orí ẹkún, omi ẹkún ni ìyá fi pè mí. Lẹ́ni tí ń banújẹ́ pé, ah, àfáà jọ mo ti délé ayé, mi ṣe zìnà rí o. Àmọ́ mo ti ṣe tó súnmọ́ zìnà. Ẹ ṣe zìnà rí. Ẹ ṣe tó túnmọ́ sí, bóò ló ti súnmọ́ ra wọn, bóò lẹ́ ti ṣẹlẹ̀. Ó láfáà bá fún kìnní kan. Obìnrin tí ọkọ àwọn fẹ́ tọkọ òfin mọ́ wálé déédéé mọ́, which is natural. Which is, kí má ló normal. Torí kò normal kọkùnrin ó ṣe bẹ́ẹ̀, kó fẹ́yàwó kejì, kó gbàgbé alákọ̀ọ́kọ́. Àmọ́ àwa ọkùnrin àdánwò kan tọ́lọ́run fi sí wa lára nù. Torí pé kí ni, bí èèyàn bá sì ra nǹkan tuntun náà bí tí máa ń gúnyàn náà nù. Tẹ̀wọ́n tí èèyàn bá ra aṣọ tuntun, èyí ó máa sọ pé bóò ni kò ṣe, bóò lè yóò ti wọ̀. Irú láàárọ̀ yìí nísìnyí, ẹ rí pé kúfù mọ́ wá sí àyè. Ìgbà mo kọ́kọ́ wọnú lé láàárọ̀ yìí, èmi àti àjà àwọn kan ṣe experiment, ó ní, ah, ok, ń tẹ́sẹ̀ wọnú lé, jẹ́ ń tẹ́sẹ̀ ẹ̀ dáadáa, so that tí n bá dé títì, ìní máa lọ máa tẹ́lẹ̀ kán máa gbà báyìí ṣe àárín báyìí, jẹ́ kọ́kọ́ bí ìrìn náà kí n mọ bí ti máa rí. Bí ti máa ń gún, ní ẹ̀ bá ti wá ní nǹkan tuntun, bí ṣe máa ń gún yàn nù. Ẹni bá kọ́kọ́ fẹ́ ìyàwó ẹlẹ́kejì, yóò ṣe kí ni jàmá? Yóò gún. Mo rò pé ìyàwó kejì ń gun ọkọ ìyá yìí lọ́wọ́. Ìyàwó mọ̀ pé ìyàwó ní ń gun ọkọ àwọn. Àwọn ṣe bí ọkọ ló ń ṣe jàmbá, ọkọ ti pa wọ́n tì. Kò yẹ kọ́kọ́ ó ṣe bẹ́ẹ̀ o, ṣe ń pa bí nílẹ̀. Ìjàmbá làwọn ọkùnrin tí máa ń ṣe bẹ́ẹ̀ ń ṣe o. Ibẹ̀ wọn làfáà wá gbà wọlé. Àfáà ní obìnrin yẹn ó ti ṣe nǹkan ni. In tó wá ṣe làwa náà ó ṣe padà. Ó ti fún ọkọ yín ní nǹkan lò, ojú ara ẹ̀ ló fi sí. Ìjọ ọkọ rẹ̀ ti gún, ìjọ ọkọ yín ti gun orí ẹ̀ ní abẹ́ mi ò lè wu ọkọ yín máa fábẹ́ rẹ̀ nìkan. So àwa náà wà gbà yín padà. Ọ̀yá, ẹ wọlé wá. Èyí bá wọlé lóòótọ́. Ọ̀yá, ẹ bọ́ ṣe lára. Ọ̀yá, ojú ara yín dà. Àfáà sì ń fọwọ́ ara rẹ̀ báyìí, ń sì fi ń pa nǹkan sójú ara rẹ̀. Wàláhì tàláhì thumma billah. Bí yá ò ti nàrí tiẹ̀ fún mi. Ó dà yáwọn tó pè mí jẹta, ìyá wọn bí àyà ti gbọ́n wá sí ni. Ìyá ní, ọ̀rọ̀ mi ti wá di wá sí, mo kàn rẹ́rìn ní. Ẹni bá sọ̀rọ̀ bá bò ní wá sí, wá sí ó dé bẹ́ẹ̀.
Àbí ẹni tí ó bá ti fẹ́ kí ọ̀rọ̀ wo olúwa ti sọ̀rọ̀ sọ̀rọ̀ fún o, torí èèyàn gan onímọ̀ tí ó fi sọ tí ẹ bá kàn ti di pé ó jọra wọn. Kí mo fọ̀rọ̀ yí mú wálẹ̀ rí ni pé ẹ dákun, in tó lè múrù yá òun dárú èmi yìí mọ́, wọ́n mọ̀ pé wọ́n lè mọ̀ mí ní mọ̀ pé mo máa ń ta bàtà, wọ́n sì mọ̀ mí lẹ́ni tí ń ta aṣọ. Kí ni wọ́n mọ̀ mí mọ̀? Ẹni tí ń ta kó jálàbí náà ni. Ṣé tó wá mọ̀ káwọn kan bẹ tó ń ta kó jálàbí tó tún wá fọ́ọ̀lù sí wọn lọ́wọ́ sáré pé kí ní òun ìtumọ̀ páwọn èèyàn a gbọ́dọ̀ lọ lẹ́mìí pé a lè léyàn tán yányá, àmọ́ a gbọ́dọ̀ dákẹ́. Àwa tá a bá wá ń gbọ́ káwa náà mọ̀ sọ fáwọn èèyàn. Kí lọ́nà àbáyọ? Tẹ́rí ọ̀gá ọ̀nà àbáyọ ni pé ẹ̀yin tẹ́ mọ̀ òdodo, ẹ má dákẹ́ o, ẹ má dákẹ́ o. Tẹ́ ẹ bá ti rí wọn tí wọ́n ti fẹ́ máa tán èèyàn kan, ẹ tètè pé má fọ́ọ̀lù sí wọn lọ́wọ́ o, aláburú làwọn àfáà yìí o. Èyí tó bá ti jẹ́ àfẹ́ ẹlẹ́bọ, àbáwọn àfáà jíṣe bí àfáà, àwọn yìí ń dẹ̀dẹ̀ rẹ̀ ilétekéte, àwọn ọkọ̀ táwọn ń pè wọ́n nù. Kó náà ti ló kọ̀ míì náà, àwọn tó ní dàrákítà nísìn. Nígbà tí gan pè mí lánàá nù, dàrákítà ló pa àwọn àtọ̀. Ẹ̀yin náà lẹ́mọ̀ jẹ́ dàrákítà. Ayé mọ̀gálùkù. Yàrá àwọn dàrákítà, àwọn tó ẹ̀jẹ̀ dé làwọn dàrákítà wọn. Àwọn yíò ara wọn làwọn ìjọ àwọn ajájá. Tẹ̀pá wọn, èèyàn kankan dé náà ni, ó ní, mò ń ṣe research lọ́wọ́ o. Mi ò tí ì sọ pé kẹ́ máa jẹ ajá o, but mi ò tí ì parí research. Ìgbó sì lọ, ó jẹ́ sà, ó sì dé, so mo ti wá parí research. So látẹ̀yìn lọ, mo fún yín ní ọ̀dà kẹ́ máa jẹ. Who are you? Ta ni wọ? Àfáà ni wọ ni? Gbẹ́gbẹ́ Al-Kùránì kalẹ̀ ní sí kò lékè. Gbẹ́gbẹ́ kalẹ̀ ní sí kò létú. Òun náà ló débi, ló sì lórí, àwọn agbé, la ilaha illa, àwọn agbé sórí àga bàbá tiwa. Ó wá dórí àga, òun náà wá fẹ̀ síbẹ̀, wọ́n ti báyìí. Ẹ wá di súrátù, ẹ́? Súrátù Mọ́sà, Musa, Mọ́sà, súrátù Kùránì wá ń di Mọ́sà. Irú ẹni tí ń gbé súrátù Mọ́sà kó máa sọ pé èmi o, ìgbà tí mo wá parí ìwádìí, mo wá rí pé lè máa jẹ. Àwọn èèyàn sì ń jẹ ajá náà lọ́dọ̀. Ajá ti wá wọ́n. Tọ́lọ́ ti ń jẹ ajá. Àwọn òtí náà mọ́ jẹ́. Àkànní kí léyá dé mú pajá paléyá ni. Irú wọn báwọn bá ti máa pọ̀ nù. Ṣé wá rí ọ̀nà àbáyọ sọ́rọ̀ wọn àkọ́kọ́, ó ní pé gbogbo ẹni bá mọ̀, má ṣe kí ni? Má dákẹ́. Tó bá ti rí pé èèyàn kan nú mọ̀lẹ́bí tó pé àfáà kan wá ní kó wá ṣe kíní kan, má pariwo, ee, má jà, àwọn àfáà yẹn báyìí ni ó, ee, jìnnà sí wọn, ṣọ́ra, ẹ má dákẹ́. Ẹ má dákẹ́ fún wọn. Ẹlẹ́ẹ̀kejì, níbi àìní dákẹ́ náà sì ni, ó ní bẹ́ẹ̀ ní bá ń bẹ ládùúgbò tó bá ti ráfà àti ń gbé agbádá kalẹ̀, tí bá ti ń jẹ́ ọ̀gá, má pariwo rẹ̀. Ee, àfá, àfá, ọ̀gá lẹ́ tí ń jó yẹn o, ee, àfá, àbẹ́ tí máa ń jó yẹn nù, ah, tó pé lè mọ́ lọ́wọ́ ni, ah, ibi tí máa ń bẹ̀rẹ̀ náà nù, máa pariwo. Pariwo, tó bá pariwo, ọ̀gá ni ó jó lé ní, ọ̀gá ni ó jó lọ́la, tó bá dọ̀túnla yóò di músù o. Tó bá ti jó músù lọ́túnla, ìjọ́ kẹrin tó, ó lè jó egungun èèyàn. Bó jó egungun tán bá dijọ́ karùn-ún, ẹ máa retí orí èèyàn àti tán. Àbí ijó èèyàn bá lè dájú músù láàyè, kíyàn sì ń gún lọ́mọ odó láàyè, téèyàn ń wa ọṣẹ dúdú sórí músù, èèyàn gbé agbádá kaná wá ju músù sínú náà, músù sì kégbe oró fi kọjá sálì kìyámà. Ọmọ àkókò náà ò ní jọ lójú náà. Àbí ọmọ àkókò náà àìníkápá tí músù ò níkápá náà lọ́mọ àkókò náà ò níkápá. Ẹran tí ń bẹ lára músù náà ní bẹ lára ọmọ àkókò. Ojú tó fi wo músù pé músù yóò wúlò fún kankan, òun náà ni ó fi wo ọmọ àkókò pé kò já mọ́ nǹkankan. Tó bá ti wá jó tọmọ àkókò yóò mọ̀ wá tó kú náà. Torí same analysis ni, àwọn pókú náà wúlò. Tó bá ti wá wọ́ òkú tí ò rókú, yóò sọ alààyè di òkú, kí ló wá kù mọ́? Gradually làwọn burú. Ẹ má dákẹ́ o. Ẹ bá ti rí àfáà tí ń jó ọ̀gá lẹ́gbẹ̀ẹ́ lé yín, ẹ kígbe ẹ̀. Níbi ó bá ti lọ́wọ́, ṣẹ́rí kìíní kan jẹ́ tí wọ́n ń bẹ ní ìsìn, Ọlọ́run ti ṣàánú wa. Ìyìn máa pàgbára ńlá làwọn fóònù yóò. Ṣẹ́rí tó bá ti bẹ̀rẹ̀ kàn sáré tẹ kámẹ́rà yín páńpáń, ẹ máa yá báyìí. Tó bá ti rí pé ń ya òun wà láyé, ó máa bẹ̀rù ni. Pé má yà mí o, má yà, ó bá ti ń ya òun, ó mọ̀ pé ó lè bọ́ sórí íńtánẹ́ẹ̀tì. Wọ́n ti bẹ̀rù íńtánẹ́ẹ̀tì nísìnyí torí kìíní ń tú àṣírí. Ẹ bá ti yá jẹ́ yá, àfáà ìrìnkí mo ti yà yín. Tẹ́ bá sọ́ra in competition against yín, wọ́n bẹ̀rù ẹ̀wọ̀n.
Wọ́n sì bẹ̀rù ọlọ́pàá. Ìta lè fi já àkànlè reduce ẹ̀ ni, a lè eradicate ẹ̀. Ọ̀nà àkọ́kọ́ nínú ọ̀nà àbáyọ ká má dákẹ́. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì, ẹ wá jẹ́ ká múra sí tọlọ́run dáadáa. Ṣe rí ẹni bá ti dọ́lọ̀ mọ̀ tó ní ìmánì tó yí èkóró, àwọn àfáà yóò lè ní tí wọ́n fi ọ ṣe. Lọ dọ́lọ̀ ọba rẹ̀ mọ̀. Ló bá ti dọ́lọ̀ ọba rẹ̀ mọ̀, sí lọ́wọ́ ọba rẹ̀, gbára lé, má wàá bẹ̀rù wọn. Ṣe rí àìdọ́lọ́run wa mọ̀ yẹn kò jẹ́ kẹ́lòmí ò mọ̀ pọ́lọ́run tó gbára lé. Àìwá mọ̀ pó tó gbára lé, ó wá jẹ́ á máa bẹ̀rù àwọn àfá. Ẹlòmí bẹ̀rù àwọn àfá débi pé ó bẹ̀rù wọn gan o. Àwọn àfá wọ́n lè ní kéèyàn ọmọ ìyàgbẹ́ ìgbẹ́ à ń gbọ̀n tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Àbí wọ́n ẹgbọ́n ti ní jẹ̀díjẹ̀dí kan, wọ́n mọ̀ pé ẹgbọ́n lo Flagyl àti tetracycline. Má bẹ̀rù wọn, gbára lé Ọlọ́run Allah subhanahu wa ta'ala. Tó bá ti gbára lọ́lọ́run tí wọ́n dọ́lọ́run ọba rẹ̀ mọ̀, tó sì dúró tọ́lọ́run tó ń sin Ọlọ́run ọba rẹ̀ subhanahu wa ta'ala, gbàgbé páwọn kan làwọn àfáà kìíní kan, àwọn kan làwọn àfáà kìíní kan. Ọwọ́ ara wọn ni wọ́n kàn máa fi ṣera wọn. Ọlọ́run kan ló mọ̀ yá àṣàṣí táwà yóò ti gbà ní ayé táwà yìí. Nígbà tásàsí ò wọ́ọ̀kì máa ló tún kọ́kọ́ dẹ́ lásàsí. Ìgbà tí yóò náà wọ́ọ̀kì máa ló dé òkè ẹja máa ọlọ́pàá gbé wọn. Ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ dákun, ẹjá dúró déédéé, ẹjá dúró dáadáa. Ọ̀nà àbáyọ ẹlẹ́ẹ̀kẹta, ẹ jẹ́ káwa náà wá mọ ká ṣẹ̀ṣà irú àfáà wo la máa gbọ́ wá sí wọn. Ẹjá máa ṣẹ̀ṣà wá sí, wá sí ti pọ̀ lórí íńtánẹ̀tì. Ẹlòmíì ń ṣe ra rẹ̀, wọn náà kàn ní jẹ́ kan tó lọ gbọ́rọ̀ tí àwọn kìnìyàn wí sọ́kùsọ́nà kú ní mọ́nà kí tó sọ́nà dá sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ́kì kan lọ gbọ́. Ọmọ ní tó lè fi protect ara rẹ̀ lára. Ẹ dákun, ẹni tí ò ní kíní bóyá bulletproof, ọ ní kankan, ọ ní tọ́ Ọwá wọ́n náà wá gbé ara lọ Ukraine.
Wọ́n wá kóra ẹ lọ sí Ukraine.
Ọ̀làwọ̀ Russia bí wọ́n ti ń jà. Wọ́n á kí ló dé wọ́n ní mọ́kànfẹ́ lọ wò já ní ọbẹ̀ lọ fẹ̀mí ara rẹ̀ ṣòfò nù. Ìjà ìyàwó lọ́rọ̀ rẹ̀ wò. Ìwọ tó àwọn ọmọ ìṣọmọ ìgboro ẹ̀yìn ṣe kankan, àwọn boys wá ń júgò, wọ́n ń ṣẹ̀lẹ̀ ara wọn. Wọ́n náà wá ní mọ́kànfẹ́ wo báyìí wọ́n ń júgò. Ah, ìgò bá olórí. Bí ó sì bá wọn lè yá wá bá wọn gangan, wọn lè mọ̀. Wọ́n fira wọn lẹ̀, wọ́n sì wá bá wọn. Ẹ dákun, ìmọ̀ àwa táwa náà bá mọ̀ pa àmọ́ mọ́ tẹ́tí gbọ́rọ̀ àwọn tí wọ́n ń ba ojú mọ̀ títí wọ́n gán ti mọ̀ náà. Gbọ́n mọ́ kàfẹ́ gbọ́n tí ń wí náà nígbà má gbọ́n tí ń wí. Ló Facebook nísìnyí, ó ti kó pánu púpọ̀. Ẹ̀, ó ti kó fitna ńlá ni, ó ti kó pánu púpọ̀ tó fi sin sí ẹ̀. Àmọ́ ti bẹ́ẹ̀ ṣẹ̀ṣà ṣẹ̀ṣàrú wà sí wo lọ́mọ gbọ́, ṣẹ̀ṣàrú ọ̀rọ̀ wo lọ́mọ tẹ̀lé, ṣẹ̀ṣàrú ta lọ́mọ gbọ́ wà sí rẹ̀. Bọ́ọ̀ bá lọ rí ṣẹ̀ṣà, ọbàrà rẹ̀ bí tí ó dá o, ọbàrà rẹ̀ bí tí ó dá o. Ọlọ́kùn mọ́ṣá ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ wá dákun, ṣẹ́rí ìmọ̀rú àfáà tá lọ bá oní ó assist wa ni. Torí ìdíta yìí sọ bẹ́ẹ̀ ni pé ọmọ ènìyàn ò lè ṣe kó má ní àfáà kan tí ó mọ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Torí àdámọ́tọ́lọ̀ ń dámọ́ wa ni pé ẹ̀kọ̀kan máa wà tá mọ̀ ní ọ̀rọ̀ tí ó kún wa lẹ́mìí. Àwa nídẹ̀ẹ́ tí ó dá wa nímọ̀ràn, tí ó advice wa. Ìgbà mí ọ̀rọ̀ yẹn kò ní kún wa lẹ́mìí nìkan, yóò tún wá dẹ́rù bà wá spiritually. A nídìí ẹni tí ó bá yanjú ọ̀rọ̀ yẹn náà spiritually. Ibi a ti nídìí àwọn àfáà nù. Ìtọ́ bá lọ ṣẹ̀ṣẹ̀ àfáà, tó bá ti lọ kó sọ́wọ́ àfẹ́ ẹlẹ́bọ, àbọ̀ kó sọ́wọ́ àfáà onírújú, aburú ọwọ́ rẹ̀ náà ni ó polówó fún ọ. Ẹ wo orú ìyá tàbílẹ̀ kan. Ìyá òun fẹ́ ṣẹ̀ṣẹ̀ àfáà, àmọ́rú àfáà tó lọ pé àfáà tó mọ́ bízì ní. Nígbà pé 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 tán ní kémi ó gbé kọlù, wọ́n ya tún lọ nílùú àfáà ẹlẹ́bọ, ẹ̀wọ̀n bí wọ́n bára wọn ní báyìí. Ìyá òun ní sunkún kiri báyìí, wallahi. Kódà wọ́n tó pè mí jẹta pé tó àfáà, kí làwọn lè ṣe táwọn fi ráforíjì Ọlọ́run. Ah, ó ṣe advice wọn gẹ́gẹ́ bí súnà Ànábì wa Muhammad. Ẹ ṣe gbìyànjú báyìí, ẹ ṣe gbìyànjú báyìí, ẹ ṣe gbìyànjú báyìí, àwọn ti ṣe gbìyànjú táwọn lè ṣe tó, Ọlọ́run bá foríjì yín, Ọlọ́run mójúkó fún yín. Tọ́, báyìí báyìí ni ẹ máa wá sí. Ìjẹta àbí ìjẹ ìní ni ọ̀rọ̀ tí ó ti ẹ̀já nàgan, ó sì kò ìpẹ́. Ṣóńbò là ń lọ ni pé bàbá ti mọrú àfáà wo la fẹ́ tẹ̀lé. Wọn lágùntàn tó bá bá járìn ní o, yóò jẹ̀gbẹ́ o. Tó bá ti súnmọ́ fẹ́ ẹlẹ́bọ, ọ̀ṣẹ́bọ o.
A máa ó ní ìyá kan, ọkọ wọn ní chẹ́ńjì lọ́wọ́ dáadáa. Ẹ̀sìn máa àwọn obìnrin, ọ̀rọ̀ ọkọ ọkọ wa yìí náà ní ọkọ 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 yìí náà ní níbi ọkọ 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 gbàdáfà dé ìgbẹ́rẹ́ tiẹ̀ ní yóò suggest a máa ń sin gbẹ́rẹ́ méjì méjì kan, a sin sọ́wọ́ òkè, a sin sọ́wọ́ sàlẹ̀, a sin sẹ́gbẹ́ ọ̀tún, a sin sẹ́gbẹ́ òsì, pẹ̀lú gbọ́rọ̀ ní dédé ojú ara yín. Bàbá ti ṣe tán, ẹ ṣàkàngbẹ̀ pé láàárín ọjọ́ 4 rẹ̀ Alájì gbọ́dọ̀ kọjá o. Tálájì bá ti kọjá, ẹgbàgbé ẹ̀, wọ́n wọlé nù, wọn tún jáde mọ́.
Ìyún gan mo fẹ́.
Ẹ ti gbà ìyá ilé ìyọ́ náà tẹ̀wá ní kò tí mọ́ gbọ́ wà sí. Bó ti gbọ́ ìwá ní àfá àkílẹ̀ sọ, ẹ a máa sin sókè sórí ìdàrú ni. Àbẹ́ ẹ̀rọ kí mi ò mọ̀ túnmọ̀ tẹ́ sọ ni. Báwo lẹ́yìn ṣe àwọn bá mi sin sókè sí sálẹ̀ tí ìkàkò ní máa ṣe yín? Ó náà ni ẹ̀ tí máa ń ṣe mí náà yìí mú mọ́ra ni. Máa gbá etí yín wọ́n parí ẹ̀ sínú. Nǹkan máa ṣe òun ó mú mọ́ra. Kí lọ mú mọ́ra? Èyí máa rírò ẹ̀ mú mọ́ra. Ẹni tí nǹkan ní bá gùn dáa nìkan wá sí ìrànrú wọn mọ́. Àbí tó bá tó ṣe kíní tó jù rẹ bá tó wálẹ̀. Ọlọ́run ṣe àmójúkó fẹ́ nìkọ̀ọ̀kan wa. Kó ṣe àlékún dáadáa fún wa. Ó ṣe àlékún agbọ́yẹ̀sì fẹ́ nìkọ̀ọ̀kan wa. Àwùjọ wa nílẹ̀ Yorùbá, Ọlọ́run ṣe bá wa tún ṣe o. Àwọn àwùjọ wa nílẹ̀ Yorùbá yìí, Ọlọ́run ṣe bá wa tún ṣe. Aago 12 gẹ́gẹ́ mo ní mo fẹ́ kò ní aago 12 ti wá kọjá. Àwọn ará Yànà Pájá, mo sì ti rí kọ́ọ̀lù wọn lẹ́ẹ̀kan, Sheikh Kamal. Mo rò pé àwọn náà ń wò náà Àwọn náà tó wọ́n sọ pé, in fact, ẹ pé 12 minutes ago náà pé, ó kù 2 minutes to 12, wọ́n sọ ní pé ó yẹ kí ẹ ti máa palẹ̀ mọ́.
Wọ́n wo live.
Ọlọ́run sábà san wọ́n lẹ́san lọ. Ẹjá dúró báyìí. Ìyá tábà kan gbà béèrè kó máa ju méjì lọ. Ká lè tètè máa bá ní àjò tí wọ́n. Wa salli allahumma wa sallim ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullah.
Takbir.